بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. أعوذ بكلمات الله التامات من شر ما خلق. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا. حسبي الله لا إله إلا هو، عليه توكلت وهو رب العرش العظيم. اللهم إنا نسألك خير هذه الليلة وخير ما بعدها، ونعوذ بك من شر ما فيها وشر ما بعدها. ربنا إنا نعوذ بك من الكسل وسوء الكبر. ربنا إنا نعوذ بك من عذاب في النار وعذاب في القبر. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad àti àwọn aráalé Ànábì àti àwọn sàhábà àti gbogbo ẹni tí ó máa rìn lérí ìlànà ẹ̀. Lẹ́yìn náà, ṣe àdúrà fún gbogbo àwọn ẹni tí wọ́n lẹ́tọ̀ọ́ kí a ṣe àdúrà fún, láwọn òbí, láwọn ọ̀gá, láwọn àfáà, àti gbogbo ẹni tí Ọlọ́run ló jẹ́ sábàbí oore kan fẹ́nu kọ̀ọ̀kan wa nínú ìgbésí ayé wa. Gbogbo àwọn tí ń bẹ láyé nínú wa, bí Ọlọ́run kó bá ṣe àlékún oore ayé fún wọn, kó sì bá tọ́jú alkiyama lẹ́dẹ̀ wọn. Gbogbo àwọn tí ó sì tátọ́ sí gbólóhùn la ilaha illallah, Ọlọ́run àbẹ̀ bá wa jẹ́ kálkiyama dá fún wọn. Àwa náà fún wa níṣẹ́ mi rí lò láyé, já ní tàn sí ire, já nígbẹ̀yìn ire. Àbẹ̀ Ọlọ́run ṣe lére tí ń jẹ́ àlìjánnà ní ibùṣẹ́rí sí fún ẹnì kọ̀ọ̀kan wa. Nínú ìjókòó wa èyí tí ó kọjá, a sọ̀rọ̀ nípa ìdúró àwọn Kùrẹ́ṣì níbi nígbà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó bẹ̀rẹ̀ sí pèpè tọ́lọ́run bá fi rán síta. Ìkéde tọ́lọ́run bá ní kó kéde fáyé, nígbà yóò kéde, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé? A sọ níbi àwọn ìgbésẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àkọ́kọ́ nínú ìgbésẹ̀ wọn tí wọ́n lọ bá Abu Talib, wípé Ànábì sallallahu alaihi wasallam ń bú òòṣà àwọn, ń fẹnu ẹ̀tẹ́ fi kàn, ó sì pe àwọn bàbá tàwọn, bàbá bàbá tàwọn, ó pè wọ́n lópònú lómùgọ̀. Kí Abu Talib kó kìlọ̀ f'Ànábì sallallahu alaihi wasallam níbi wípé kó mẹ́nu dúró nínú ohun tí Ànábì ń sọ yìí. A ní Abu Talib ó sọ gbólóhùn tó dá fún wọn, tó fi tútù ẹ̀mí wọn lẹ́ni tó fi dá wọn padà. Nínú ìgbésẹ̀ wọn bákan náà, wọ́n tó dìde lẹ́ni tó lọ lérí lọ́dọ̀ Abu Talib. Nígbà ìlérí yìí pọ̀, ó pe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nígbà tí ó pe Ànábì, Ànábì rí bí pé í ti ń padà lẹ́yìn òun. Ànábì wá sọ fún pé kí wọ́n gbé òun sọ́wọ́ ọ̀tún, kán gbóṣùpá sọ́wọ́ òsì, níbi pé kó wọn fi fi ìpèpè tó ń pè ilẹ̀, òun ò ní fi ilẹ̀ títí tí ikú ó fi pa òun sírí ẹ̀. Wọ́n tún retí pé bóyá lẹ́yìn ìgbà táwọn ti lọ ṣe ìlérí lọ́dọ̀ Abu Talib, àwọn rí àyípadà kan. Wọn ò tún rí àyípadà kan, wọ́n pé Ànábì kò yẹ̀ kò gbò lẹ́ni tí ń tẹ̀síwájú nínú iṣẹ́ tọ́lọ́run bá rán. Wọ́n tún gbégbésẹ̀ míì níbi wípé kí wọ́n lọ́dọ̀ Ànábì, àbí pé kí wọ́n lọ́dọ̀ Abu Talib, wípé ọmọ wa yìí, Al-Mughira, jẹ́ ká fi pààrọ̀ ọmọ tirẹ̀ Muhammad sallallahu alaihi wasallam, lérí pé ó yọ̀ǹda Muhammad fún wọn, kí Abu Talib yọ̀ǹda Ànábì wa Muhammad fún wọn kí wọ́n lọ pa, kó máa fi tí wọ́n fi ṣọmọ. Abu Talib dúró dúró pé ohun tẹ́ mú wá ní àbá kan ni tí ò ní lè ṣẹ. Èmi máa fún ti yín jẹ, máa fún mú, máa tọ́jú ẹ̀. Èyàn wá lọ mú tèmi pa, kò ṣeé ṣe.
Nígbàtí wọ́n kùnà níbi àwọn ìgbésẹ̀ wọ̀nyí tí wọ́n gbé, tí wọ́n ní ní àárín àwọn àti Abu Talib, ibi tí wọ́n wá, ibi tá a fẹ́ lọ ní ọjọ́ títí òní, òun ni asalibul mushrikin fi muwajahati Rasul sallallahu alaihi wasallam. Àwọn ọ̀nà tí àwọn kèfèrí Kùráíṣì tọ̀ níbi àti dojúkọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Wọ́n ti rí pé Abu Talib, ohun táwọn ń bá sọ kò ní lápá lára Annabi sallallahu alaihi wasallam. Tọ́yìn kí ni gbẹ́sẹ̀ táwọn gan alára fẹ́ gbé nísìn táwọn fẹ́ fi kojú Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Eléyìí òun níbi tí a ń lọ lọ́jọ́ tòní. Àwọn ìgbésẹ̀ pọ̀ tí wọ́n gbé. Nínú àwọn ìgbésẹ̀ wọ̀nyí, òun náà ni uslubu sukhriya wal istihza, ìgbésẹ̀ ìfiniṣẹ̀fẹ̀, ìfinifigbáyẹ̀yẹ́, ní pé ká máa fi ṣe yẹ̀yẹ́, kó máa já sí pé ọ̀rọ̀ ẹ̀ la máa sọ, tá bá ti jókòó níbì kan tí ẹni òun la máa dá, èyí tá a rí nínú ọ̀rọ̀ ẹ̀, èyí tí a rí òun la máa sọ, àdáparọ́, gẹ́gẹ́ bí tí ṣe ń ṣẹlẹ̀ lásìkò tó wà náà ní àsìkò yìí náà ló fi dá pé gbogbo wa ká gbìyànjú ká ka ìtàn ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ òun ni ìgbésẹ̀ ẹlẹ́kejì, uslubul quwwa, ìgbésẹ̀ ìlò agbára, lílo force, agbára pé a dádúró, a jẹ níyà, a ṣe ní ṣùtà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àmọ́ bí tí a ń lọ ní ọjọ́ títí òní, òun ni ìgbésẹ̀ àkọ́kọ́ tí wọ́n gbé, ìgbésẹ̀ pé ìfi Ànábì fi ṣẹ̀fẹ̀ sallallahu alaihi wasallam, ìfi Ànábì fi ìgbáyẹ̀yẹ́, ìjásí pé ọ̀rọ̀ ẹ̀ òun ni wọ́n mọ̀ sọ láìdá ní gbogbo ààyè. Ọ̀pọ̀lọpọ̀ náà ni àwọn ohun tí ń tọ́ka sí eléyìí nínú ìgbésí ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àkọ́kọ́ náà, jẹ́ kí ayé hadith Urwa ibn Abdullah ibn Amr ibn al-As radiyallahu anhuma qala: qultu lahu ma akthara ma ra'aytu Qurayshan asabat Rasulallahi sallallahu alaihi wasallam فيما كانت تظهر من عداوته، فيما كانت تظهر من عداوته. Ọlọ́pọ̀lọpọ̀ ọgbà lòun rí àwọn kèfèrí Kùrẹ́ṣí tí wọ́n fi ń fẹnu fi jẹ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam níbi ohun tí wọ́n ń ṣàfihàn ẹ̀ nínú ìṣọ̀tá wọn pẹ̀lú Ànábì sallallahu alaihi wasallam. Qala hadartuhum wa qad ijtama'a ashrafuhum yawman fil hijr. Ó ní òun dọ́dọ̀ àwọn kèfèrí Kùrẹ́ṣí ní ọjọ́ kan, àwọn gbajúgbajà àwọn, àwọn ọlọ́lá àwọn, wọ́n pàdé, wọ́n kójọ sí Hijr Ismail, ìyẹn gbé tàrásì tí ń bẹ ní ara Kaaba. Nígbé tá bá yípo Kaaba, ilé tí a máa ń rí bí tàrásì tí ò sí nínú Kaaba ni, tó ìjà sí pé mú gbà àti bọ́rọ̀ kọjá lérí eléyìí náà pé òun náà ń bẹ lára nínú Kaaba lánàá rí. Nígbà agbára àwọn kèfèrí Kùrẹ́ṣí ò tó ohun tí ó fi kọ́ Kaaba, òun ni wọ́n fi yọ ẹgbẹ́ ìdí sí sílẹ̀. Ó náà wọ́n rí wọn tí wọ́n kọjọ ń bẹ̀. Fadhakaru Rasulallahi sallallahu alaihi wasallam. Nígbà wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ kan Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Faqalu ma ra'ayna mithla sabrina alayhi min hadha rajul qat. Wọ́n wá sọ pé, a ewúfẹ́ sùúrù táwọn ṣe fárákùnrin, àwọn òrí káwọn ṣe fẹ́ nìkan rí. Safaha ahlamana wa shatama aba'ana wa aba dinana wa farraqa jama'atana wa sabba alihatana. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam, ó gbé èrò táwọn ló pọ̀ àwọn ló pò nú níbi àwọn èrò ni. Ń bú àwọn bàbá àwọn, ń fẹnu fi kan ẹ̀sìn àwọn, ó pín àwọn, báyìí náà ní ń fẹnu fi kan àwọn òṣà tàwọn. Laqad sabarna minhu ala amrin azim. Wọ́n ní àwọn ti ṣe sùúrù jù fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lérí ohun tó tóbi tí ó yẹ káwọn ṣe sùúrù. Fa baynama hum kadhalik. Níbi tí wọ́n ti gbé ń bẹ lérí ọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ, ó di wípé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọ́n wà. Ibo ni a ní wọ́n wà? Àná wà ní Hijr Ismail. Al-Hijr, ara lé o ní Hijr wà, ó wà lára Kaaba. Ànábì wá Kaaba, ó fẹ́ ṣe tawaf sallallahu alaihi wasallam. Ànábì fẹ́ ṣe tawaf.
Wá débi pé táwọn bí bá ṣe tọ̀wáfù àyè kan, ghamazuhu bi ba'di ma yaqul, wọ́n fojú kójú fi wọ ànábì níbi nǹkan tí wọ́n sọ sallallahu alaihi wasallam. Ẹni pé tó nígbà tó dé tó bá ṣe tọ̀wáfù kan, wọ́n wo níwò ìwọ ẹni tí ẹni ara ilé ẹ̀ ọdẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ṣe àkọ́kọ́, ó ṣe kejì, ó ṣe kẹta sallallahu alaihi wasallam. Bàtà rẹ̀ bí ó ṣe kẹta, sàbẹ̀ inú òun sì rí fẹ́ kí nínú òun rí lójú wọn, òun sì òun rí ohun tí wọ́n ń ṣe òun rí lójú wọn bí wọ́n ṣe ń yẹ̀yẹ́ ànábì sallallahu alaihi wasallam. Faqal, nígbà tó pẹ̀ kẹta, ànábì sọ fún wọn pé tasma'una ya ma'shara Quraysh, ẹgbọ́ ò ẹ̀yin ìjọ Quraysh, amma walladhi nafsu Muhammadu biyadihi laqad ji'tukum bidhabh. Ànábì sallallahu alaihi wasallam ní òun fi ọba tí ẹ̀mí òun bẹ lọ́wọ́ ẹ̀ òun fi búra, òun ti mú tí ó pa wọn wá bá wọn o. Ọ̀rọ̀ yìí tánàbì sọ, fa akhadhatil qawma kalimatuhu hatta ma minhum rajulun illa ka'annama ala ra'si tayr. Ọ̀rọ̀ tí Ànábì sọ yìí, ó mú ọ̀rọ̀ náà, ó jọ̀wọ́ bẹ̀rù fún wọn lẹ́ẹ̀kan náà, débi pé gbogbo wọn wọ́n sì ṣe wọ̀ wọ́n pa lọ́lọ́ bí i pé ẹyẹ bà sí wọn lérí. Ibi tí àwọn lọ́nà eléyìí ni pé nínú àwọn kan tí àwọn Kùrẹ́ṣì tí wọ́n lò láti lè fẹ́ fi dí Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam lọ́wọ́ níbi dáwà ẹ̀, òun ni mímọ̀ fi Ànábì fi ṣẹ̀fẹ̀. Tá bá ti péjọ níbi kan kọjá sí pé ọ̀rọ̀ ẹ̀ ni wọ́n mọ̀ sọ sallallahu alaihi wasallam. Inú ẹ̀ náà ni ọ̀rọ̀ Abu Jahl nígbàtí ó jókòó pẹ̀lú àwọn ìjọ ẹlẹ́ni tí sọ fún wọn wípé tí àyà Al-Qur'ani sọ kalẹ̀ pé inna shajarata zaqqum ta'amul athim kalmuhli yaghli fil butun kaghali al-hamim. Ọlọ́run sọ nínú Suratu Dukhan àyà 43 wá 46 nínú súra yìí. Ọlọ́run ní igi oró, èyí pé igi tó kó ojú nǹkan tí fi ń kó lọ nínú náà Jahannama, yóò máa jẹ́ oúnjẹ àwọn ẹlẹ́ṣẹ̀, yóò máa tí wọ́n bá jẹ tó bá nínú wọn, yóò máa hó nínú wọn bí ìgbà òjé àbí omi tó gbóná jẹjẹjẹjẹjẹ ń ṣe ń hó, bẹ́ẹ̀ ni ó máa hó nínú wọn nínú jíjẹ wọn. Abu Lahab wá sọ fáwọn ìjọ ẹ̀ wípé ẹ mọ̀ nǹkan tí ń pè ní igi owó tó láwọn jẹ ni, òun náà ni ájíwá ìlú Madina, ẹ pé támúwò tí fi ń dáa jùlọ nínú támúwò ìlú Madina, lẹ́ni tí ń fi ohun tí Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam sọ lẹ́ni tí fi ń ṣe yẹ̀yẹ́. Eléyìí náà tó jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀nà tí wọ́n gbà tán fi fi Ànábì wa Muhammadu ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ẹ̀, ìyàwó Abu Lahab, ó sọ fún Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam ní ọjọ́ kan, sahiratan mustahzi'a, lẹ́ni tí ń fi Ànábì fi ṣẹ̀fẹ̀, lẹ́ni tí fi ń gbá yẹ̀yẹ́ wípé inni la arju an yakuna shaytanuka qad tarakak. Mo rò pé àṣetáni náà ó fi ẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí o. Ìsọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam bí pé àlìjẹ̀nú tó wọ̀ ẹ́ lára náà, àlìjẹ̀nú náà ó fi ẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta yìí o. Lam arahu qarubaka mundu laylatayn aw thalatha. Ó tó bí ijọ́ méjì bí ijọ́ mẹ́ta tí nítorí ẹ kó ṣe wọ́n wípé ètò ń ṣe tẹ́lẹ̀ tó bá wà lára ẹ̀. Sọ bẹ́ẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹ rí pé ó ti kọjá àlà. Àwa àtúgbọ́dọ̀ gbọ́ kankan lónìí ní ìsìnká sọ pé lágbájá ti sọ báyìí, tàmọ̀dún gbé sọ báyìí. Àbí táwa náà bá fẹ́ jọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́pàá fún wa ní ẹ̀mí táfi lè jọ òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam. Fa anzalallahu azza wa jal, Ọlọ́run wá sọ àyà Suratu Duha, Ọlọ́run sọ kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lẹ́ni tó fi ṣe àrọwà fún Ànábì sallallahu alaihi wasallam. Ọlọ́run ní bismillahir Rahmanir rahim, wadduha wal layli idha saja ma wadda'aka rabbuka wa ma qala. Fún ìlànà lóòótọ́ iṣẹ́ dúró fún Ànábì lásìkò náà sallallahu alaihi wasallam. Ẹni gbégbà tí òrí tuntun gbọ́ lọ́dọ̀ Ànábì gbà, àlìjẹ̀nú tó wà láyé tí dààmú ẹ̀, ó tó bí jẹ́ méjì bí jẹ́ mẹ́ta, àlìjẹ̀nú rẹ̀ mọ́ pé kò tó kó sí ẹ lára mọ́. Ọlọ́run wá sọ àyà yìí kalẹ̀ fún Ànábì pé òun fi duha fi búra. Bẹ́ẹ̀ náà sì ni òun fi òru fi búra nígbà tó bá ṣú bí ibi. Ma wadda'aka rabbuka wa ma qala. Ọlọ́run ẹ̀ kò fi ẹ́ lẹ̀ sallallahu alaihi wasallam, tí Ọlọ́run fi ṣe àrọwà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú ibi tí a padà dé, asọ́gbẹ́ Ọlọ́run sọ àyà yìí kalẹ̀ lẹ́ni tó fi pa ọwà fún Ànábì. Àrọwà yẹn pé káfẹ́ ni ó fi súnlá sí Ànábì sallallahu alaihi wasallam. Ta ní máa ń, ta ní ẹni tá fẹ́ pa àrọwà fún? Òun ẹni tí ìbànújẹ́ kan wà lẹ́mìí ẹ̀. La shak, àwọn gbólóhùn tí wọ́n sọ yìí, àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ó ní tààfíì, ó nípa, ó ní ìlàpá lára Ànábì sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bí ìjọmọ ènìyàn. Tọ́yìb, Ọlọ́run fi wá sọ, Ọlọ́run fi ń sọ ó fi àyà báyìí kalẹ̀.
Lẹ́ni tí yóò fi máa pàrọwà fún, lẹ́ni tí ó fi máa tutù ẹ̀mí ẹ̀, tí ò ní jẹ́ kí ohun tí wọ́n ń ṣe ní kó kọ dínà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí ni jẹ́ ohun tọ́lọ́run fún Ànábì sallallahu alaihi wasallam, tó já sí pé àwa tòní, àwa gbọ́dọ̀ ṣe sùúrù. Táwa bá rí àwọn ááyà tí ó mọ̀ sọ̀kalẹ̀ fún wa nígbà àwọn tàbá tí àwọn nǹkan bẹ́ẹ̀ bá, àwọn ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, nítorí èèyàn ò ní gbódodo dání bá Ànábì ṣe gbódodo dání sallallahu alaihi wasallam, kí wọ́n fi àwọn nǹkan báyìí kó mọ́kọ̀ òun náà. Tọ́yì, wọn ò ní sọ Suratu Duha kalẹ̀ fún òun, wọn ò sì ní sọ àyà míì kalẹ̀ fún òun mọ́ tí ó máa jẹ́ àwọn àfìgbà Ọlọ́run tẹ́ sọ àyà kalẹ̀. Àmọ́ inú àwọn nǹkan tí ó máa jẹ́ àrọwà fún tọ̀hún tí ó mọ̀ sùláyé, òun náà kọ́ka ìtàn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀kan ni ẹlẹ́kejì, Ànábì ti gbé àwọn àdúrà kan kalẹ̀ fún wa sallallahu alaihi wasallam. Tí ẹ̀ bá wà nínú ìdààmú, tí ẹ̀ bá wà nínú hamu, àti pínwẹ́ ẹ̀ fúnra wa. Bẹ́ẹ̀ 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 náà àdúrà tí Mùsùlùmí máa kà, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin, Allahumma inni a'udhu bika minal hammi wal hazan wal ajzi wal kasal wal bukhl wal jubn wa dala'i dayn wa ghalabati rijal. Bẹ́ẹ̀ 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 náà nǹkan tí Mùsùlùmí máa kà, Allahumma inni abduka ibnu abdika ibnu amatika nasiyati biyadik madin fiyya hukmuk, títí fi délẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a pín fúnra wa. Gbogbo eléyìí ni èèyàn ní wà nínú àwọn wàhálà bẹ́ẹ̀, ìdààmú bẹ́ẹ̀ kọ́ka kọ́lọ́run mọ́ gbé kó fún. Nítorí nígbà tí irúfẹ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá lè làpá lára tiẹ̀ náà, kò ní lè jíṣẹ́ Ọlọ́run ọba mọ́. Ohun tó sì ń fẹ́ náà nìyẹn. Ohun tó sì jẹ́, tó jẹ́ ọ̀tá tó dojúkọ àwọn ànábì Ọlọ́run tó ti ṣíwájú, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run yóò máa gbé wọn dìde nínú gbogbo àsìkò fún gbogbo ẹni tó bá fẹ́ ṣòdodo, fún gbogbo ẹni tó bá fẹ́ ṣòótọ́. Táwọn náà máa dìde, táwọn náà máa gbógun ti, táwọn náà fẹ́ jẹ́ kí iṣẹ́ Ọlọ́run ọba kó ròkè. Tọ́yì, bẹ́ẹ̀ ni ó máa rí nínú gbogbo ìgbà, bẹ́ẹ̀ ni ó máa rí nínú gbogbo àsìkò. Áyà ò ní sọ̀kalẹ̀ fún àwa mọ́ lónìí lérí òdodo tá a bá wà, àyàfi káwa náà ká mọ àwọn kíni kan táwa náà fẹ́ fi mú dání gẹ́gẹ́ bí idà tá fi lo òdodo náà. Eléyìí kìí ṣe oníwàásí nìkan, gbogbo èèyàn ni. Tá a bá wà nísọ̀, tá a bá fẹ́ ṣe òdodo, tá a bá fẹ́ tà lérí ìlànà tọ́lọ́run, tànábì sallallahu alaihi wasallam, á ra àwọn tí wọ́n fẹ́ tà, tí wọ́n fẹ́ tà, tí wọ́n fẹ́ rà lérí ìlànà tọ́lọ́run tànábì tó fẹ́ gbógun ti ẹni tí wọ́n rí pé eléyìí ṣe déédéé láàrin wa. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sínú nǹkan tá a fẹ́ wà. Nítorí tá a bá wọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn èèyàn tá a péjọ sí díẹ̀ lọ́jọ́ tẹ̀ní nísìn, á rí pé a ti fi àbòsí kan fi yí ká ẹ̀. Gbogbo ohun kí ohun tẹ́ni kálukú wa bá wà nínú, tá a bá wọ àwọn tí wọ́n wọkọ̀ nísìn, àwọn ṣòfẹ́ tí ń tún mọ́tò, á rí pé àwọn náà wọ́n ti fàbòsí kan fi yí. Tá a bá wọ àwọn gbogbo àwa tá ń tajà, á rí pé a ti fàbòsí kan fi yí. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tá a bá wọ òṣìṣẹ́ ọwọ́ nísìn, á rí pé a ti fi àbòsí kan fi yí nǹkan tí à ń ṣe. Tọ́yì, tẹ́nìkan bá fẹ́ dìde nítorí pé kíní yìí tá à ń ṣe kò bá lànà mu, èmi fẹ́ jáwọ́ ńbẹ̀. Àwọn ẹgbẹ́ ẹ̀ tán ti jọ jálábòsí lánàá tẹ́lẹ̀, wọ́n fẹ́ gbógun tì. Tán bá fẹ́ gbógun tì wá lérí nǹkan ni, wọ́n ń gbógun ti ẹlòmíì, ọlá pé òun náà mọ ohun tó yẹ pé kóun lò ń padà sẹ́yìn. Wọ́n ń gbógun ti ẹlòmíì nígbà tó bá mọ ohun tó yẹ pé kó lò gẹ́gẹ́ bí àwọn ohun tí à ń kọ́ lẹ́kọ̀ọ́ nínú ìtàn ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam, nígbà náà yóò borí wọn. Eléyìí náà jẹ́ kan nínú àwọn ọ̀nà èyí tí wọ́n gbà tán fi fi Ànábì wa Muhammad ṣe yẹ̀yẹ́. Nínú ọ̀rọ̀ Abu Jahl náà bákan náà, nítorí òun dẹ̀ fẹ́ dà gẹ́gẹ́ bí Fìràwọ́nà ìjọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó fẹ́ dàbí Fìràwọ́nà fún Ànábì lásìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú ọ̀rọ̀ ẹ̀ fún Ànábì wa Muhammad lẹ́yìn tí fífa Ànábì ṣe yẹ̀yẹ́ pé in kana hadha huwa al-haqqa min indik fa amtir alayna hijaratan minas sama aw i'tina bi adhabin alim. Bá jẹ́ pé ohun tó ń sọ yìí náà, ìrẹ Muhammad, ó bá jẹ́ pé òdodo náà ní lóòótọ́, ǹjẹ́ ó jẹ́ kí sánmà kó rọ̀jò òkúta lé àwọn lérí? Sọ fún sánmà kó jò ṣú, òjò náà tí ó ṣú, omi kọ́ ni kó rọ̀, kó rọ̀ òkúta lé àwọn lérí. Àbí ìyà lẹ́tà ilé ìwọ̀n náà tó ti ń pariwo láti jẹ́ ìgbà yìí, kí ìyà náà sọ̀kalẹ̀. Ẹ̀rí pé àwọn èèyàn ti fojú fi, ti gbóyà àwọn tí wọn ò gbọdọ̀ gbóyà ẹ̀ láwọn àsìkò tó tó wá lọ. Bẹ́ẹ̀ náà ló sì tún kù títí dọjọ́ èní náà pàpà. Bẹ́ẹ̀ náà ló tún kù títí dọjọ́ èní. Tá bá sì tó wà Abu Jahl nísìnyí, á rí pé kèfèrí l'Abu Jahl. Kúfúrù ẹ̀ tó wà lẹ́ra, àìgbà fọ́lọ́run tó wà lára ẹ̀, tí ń bẹ lára ẹ̀, ó tó wà nínú nǹkan tí ń kí lẹ́yìn. Tó bá wá tó wá, èyí tó wá burú jáì ní pé ká tó wá rí nínú Mùsùlùmí tóun náà tó mọ gbóyà òfin àwọn nǹkan bẹ́ẹ̀. Eléyìí ló burú lọ́jà. Nígbà tí yóò sọ bẹ́ẹ̀, Ọlọ́run wá sọ áyà kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ń pé wa idh qalu lahum in kana hadha huwa al-haqqa min indik fa amtir alayna hijaratan minas sama' fa amtir alayna hijaratan minas sama' aw i'tina bi'adhabin alim. Ń pé nígbà tí wọ́n máa sọ pé Ọlọ́run, tó bá já sí pé èyí tí ó fi rán Ànábì yìí náà ló bá jẹ́ òdodo, ǹjẹ́ o, Owó òjò kó ta lé àwọn lérí, àbí kí Ọlọ́run kí ó fi ìyà ẹlẹ́ta ẹlẹ́rò fi jà wọn. Ọlọ́run wá fún wọn lésì pé wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim. Ọlọ́run ò ní jẹ wọ́n níyà. Ọlọ́run ti àánú Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, ìyà Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ sí wọn nígbàtí Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam tó wà láàrin wọn. Wa ma kana Allahu mu'adhibahum wa hum yastaghfirun. Ọlọ́run ò sì ní jẹ wọ́n níyà ní gbogbo àtàbá tí ń tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run. Níbi àwọn afáàsọ fún pé àmànan ìfọkànbalẹ̀ méjì kan ni Ọlọ́run sọ̀kalẹ̀ fún wa nínú áyà yìí. Ọ̀kan nínú ẹ̀ ti lọ, ọ̀kan ṣẹ́kù. Ọ̀kan ìfọkànbalẹ̀ méjì Ọlọ́run fún wa nínú áyà yìí wípé òun ò ní pa wá run lápapọ̀, ìyà Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ fún mọ̀ Muhammad sallallahu alaihi wasallam tó sì kó gbogbo wọn tán pẹ̀lú nǹkan méjì. Nǹkan àkọ́kọ́, Ànábì wà láàrin wọn. Nǹkan ẹlẹ́kejì ní pé nígbà tí wọ́n bá ti ṣe al-istighfar. Látara bẹ́ẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ jẹ́ ni tí àkọ́kọ́ ìfọ̀kànbalẹ̀ àkọ́kọ́ ti lọ, òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀kan ló kù, ọ̀kan tó kù náà ní kí ni? Al-istighfar. Ǹjẹ́ bó ṣe lè kó jẹ́ mọ́, a gbọ́dọ̀ jẹ́ kí istighfar kó bọ́ nínú ẹ̀wù wa, nínú ìgbésí ayé wa ní gbogbo ìgbà. A gbọ́dọ̀ jẹ́ ni tí ó máa ṣe istighfar púpọ̀. Lọ́fà ló já sí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń wò pé ẹ̀ṣẹ̀ làwọn ṣẹ̀ náà káwọn tó ṣe astaghfirullah, àṣìṣe ni. Kódà bí èèyàn bá ṣe dáadáa, lẹ́yìn dáadáa tó ṣe kò ṣe istighfar ló yẹ kó fi tẹ̀lé. A ti sọ̀rọ̀ lérí eléyìí lọ́pọ̀lọpọ̀. Àpèjúwe sì wà fún wa bẹ́ẹ̀ lóríṣiríṣi. Nínú ẹ̀ náà ni ìrun. Bí èèyàn bá sálámà ìrun nísìn, dáadáa ni nǹkan téèyàn ṣe. Àmọ́ sálámà gbàrà tó bá fẹ́ rìn lérí ìlànà tànàbí sallallahu alaihi wasallam, ohun tó yẹ pé kó ṣe ní pé kí ni? Astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Bí ẹni tó já sí kó jáde kó nínú ẹ̀ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́. Then istighfar kò sí fún pé ìyẹn ṣẹ̀ nìkan ni ìyẹn fẹ́ fi tọrọ dáríjì. Gbogbo ìgbà ló yẹ pé kí mùsùlùmí ó máa kún fún istighfar. Ó jẹ́ nǹkan tí ó dáa fún wa púpọ̀ nínú ìgbésí ayé. Ó sì wà nínú nǹkan tí máa ń jẹ́ kíyàn ríran, kíyàn ní ojú inú. Istighfar wà nínú nǹkan tí máa ń jẹ́ kí mùsùlùmí kó ní ojú inú tí ó máa fi mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan, tí ó máa fi rí ohun tó yẹ kó ṣe. Tí bá sì ń ṣiṣẹ́, tí ó fi máa mọ̀ pé ohun tí mò ń ṣe yìí àṣìṣe ni, tí yóò sì tètè padà sẹ́yìn nínú ẹlẹ́kan náà. Ọlọ́run ní innal ladhina taqaw idha massahum ta'ifun minash shaytani tadhakkaru fa idha hum mubsirun. Ní pé àwọn tí wọ́n níbẹ̀rù Ọlọ́run, táṣetánì bá fọwọ́ bà wọ́n. Ní túmọ̀ ń bẹ̀ nísìnyí pé tí èèyàn níbẹ̀rù Ọlọ́run, kò ní káṣetánì má ráyè lára ẹ̀. Èèyàn lè jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, káṣetánì tún ráyè lára ẹ̀. Àmọ́ ìyàtọ̀ tó wà láàrin ẹni tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run táṣetánì ráyè lára ẹ̀ àti ẹni ẹ̀kọ́ táṣetánì ráyè lára ẹ̀, òun ni pé ẹni tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run tadhakkaru, èyí tí mò ń ṣe yìí, kò bá lànà mu. Ọlọ́run ní walladhina idha fa'alu fahishatan aw zalamu anfusahum dhakaru Allaha fastaghfaru lidhunubihim. Àwọn tó já sí pé nígbà tán bá hùwà àlìfàṣà kan wà tí ò dáa kan, àbí wọ́n ṣàbòsí àmì ara wọn, wọ́n rántí Ọlọ́run, fastaghfaru lidhunubihim, wọ́n sì tọrọ dáríjì lẹ́ẹ̀kan náà lọ́dọ̀ Ọlọ́run fún ẹ̀ṣẹ̀ wọn. Then kíyàn ríran rí pé kíní ẹ̀ṣẹ̀ ni, kíyàn sì tọrọ dáríjì látọ̀dọ̀ Ọlọ́run látara ọlá kan ní tọ́lọ́run mọ́ fún yàn, tí kìí ṣe gbogbo èèyàn ni Ọlọ́run bá mọ́ fún. Nínú nǹkan tí èèyàn fi á gbé gbogbo wàhálà, ìdààmú, fìtínà kúrò fún èèyàn, òun ni pé kíyàn jẹ́ ẹni tí yóò máa ṣe istighfar lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀, lọ́pọ̀lọpọ̀. Bí èèyàn bá wá ń ṣẹ̀ tí kò bá wá ríran rí pé òun ṣe Ọlọ́run, ìdánilkó mọ̀ pé òun wọnú bábù àwọn mùnáfíkí ni. Nítorí àwọn Ọlọ́run bá wòye pé wa idha qila lahum la tufsidu fil ardi qalu innama nahnu muslihun. Tá bá sọ fún wọn pé ẹ má hùwà bìlẹ̀ jẹ́ lérílẹ̀, wọ́n ní àwa yìí olùṣe dáadáa ni wá. Ọlọ́run wá sọ fún àwọn sọ̀rọ̀ náà, qalu innama nahnu muslihun. Nígbà àwa yìí olùṣe dáadáa ni wọ́n kàn ọ̀rọ̀ wọn tí wọ́n fẹ́ sọ, wọ́n kàn nípa, wọ́n ṣe ní pẹ̀lú àdátù inna, pẹ̀lú innama, pẹ̀lú alhasr, bí i pé kò tún sí ẹlòmíì tó tún jẹ́ olùṣe dáadáa lẹ́yìn wọn. Ọlọ́run ní ojú bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ fi wòra wọn nínú àwọn mafahimu lugawiyya, àgbọ́yé nínú èdè tí yóò gbọ́yé nínú ọ̀rọ̀ yìí. Nígbà tá a bá sọ fún wọn, wọ́n ní olùṣe dáadáa làwọn, dáadáa làwọn ṣe. Ọlọ́run wá sọ, àwọn ń kọ̀ ọ́ náà nípa lọ́nà méjì, ní pé innama nahnu, àwa. Gbólóhùn innama, wọ́n fi ṣe bí ẹni tí ó kan wọn tó fẹ́ sọ nípa. Gbólóhùn nahnu, wọ́n tó fi kan wọn tó fẹ́ sọ, wọ́n tó fi kan nípa, ó jẹ́ nǹkan méjì. Gbàtọ́lọ́run fi á fún wọn lésì Ọlọ́run pé ala innahum, ẹ̀rí innahum, ó fi, Ọlọ́run fi inna fi kan ọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ sọ nípa fún wọn pé àkọ́dá yín lójú. Hum, kó tuntun dá yín lójú sí. Ala innahum, ó wá tó wá sọ pé humul mufsidun, ó wá kan nípa pẹ̀lú nǹkan mẹ́ta fún wọn. Àwọn lo méjì, òun lo mẹ́ta fún wọn, kó lè yé wọn sí pé tó bá tẹ́yìn bá rò pé méjì ni ẹbí jẹ́ ní ọ̀nà mẹ́ta lè mi fi sọ fún yín pé kí ni ẹ̀ṣẹ̀ ni rè.
Jàmáà, wàláhì àwọn èèyàn, ẹ jẹ́ ká máa bá Kùránì nàjú, ó dá púpọ̀. Ká máa bá Kùránì nàjú pẹ̀lú gbogbo èdè tá a bá gbọ́, yálà Yorùbá ni o, Faransé ni o, Lárúbáwá ni o, ká máa bá Kùránì nàjú dá kọ̀ọ̀kan. Lẹ́ni tí ó máa kà, tí ó máa wòwe sí pé kí ni tọ́lọ́run sọ ńbí, kí ni tọ́lọ́run sọ ńbí, kí ni tọ́lọ́run sọ ńbí, kí ni tọ́lọ́run sọ ńbí. Nígbà náà sẹ́, ẹ̀mí náà yóò máa mọ́, yóò máa rí àwọn ríran kan tó já sí pé ẹnikẹ́ni kọ́ ní rí. Bẹ́ẹ̀ sì tún ni ẹ jẹ́ ká gbìyànjú ká ní ìbádà, ká ní ìfarafìgbolẹ̀ fún Ọlọ́run, ká ní ìfarafìgbolẹ̀ fún Ọlọ́run. Ẹ̀dá ò sì ní ìfarafìgbolẹ̀ fún Ọlọ́run lérí nǹkan kan tó tayọ ohun tọ́lọ́run bá ní ká fi gbolẹ̀, pé ká farafìgbolẹ̀ fún òun lérí ẹ̀. Ìtumọ̀ eléyìí ni pé èyí tá à ń sọ yìí nísìnyí kì í ṣe pé a fẹ́ faragbolẹ̀ fún Ọlọ́run ní pé ká lọ wọlé kálúwà kan. Rárá, àbẹ̀rẹ̀ wa ní gbogbo eléyìí. Ẹ jẹ́ á mú níbi àwọn nàwáfílì ìrun kọ̀ọ̀kan, náfìlà tó wà lẹ́yìn ìrun kọ̀ọ̀kan lásán, àbí tó wà níwájú ó tó wà. Ká mú níbi kìyámù layl, ká mú níbi àwẹ̀ fẹ́ni tọ́lọ́run bá wọ̀ lọ́rùn. Bẹ́ẹ̀ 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 náà àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́, ká mú níbi àdìkà sọ̀bá, mọ̀sá, afẹ́ wọlé, afẹ́ jáde. Wàláhì jàmáà yóò tún àwọn kankan ṣe nínú ìgbésí ayé wa tó já pé àwa náà gangan fúnra wa sẹ́, á mọ̀ pé ìgbésí ayé tá à ń lò tẹ́lẹ̀ kò dáa. Ọlọ́run kan wọ̀nyí nípa fún wọn gba ọ̀nà mẹ́ta pé ala innahum humul mufsidun walakin la yash'urun. Ọlọ́run ní àwọn gangan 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 ni wọ́n jẹ́ olùbìlẹ̀jẹ́, ṣùgbọ́n wọn ò fúnra mọ̀ wípé olùbìlẹ̀jẹ́ làwọn. Ẹ̀ ń pé kìí ṣe pé wọn ò mọ̀ o, ìmọ̀ ni ó ti jìnnà sí wọn. Ìmọ̀ ń pé kán mọ̀ ń pé olùbìlẹ̀jẹ́ làwọn ó jìnnà. Wọ́n bá pé kán tẹ̀ fúnra mọ̀ ń pé à ẹ wá kí ni nǹkan tá à ń ṣe kò sí dípò tí mọ̀ mẹ́fẹ́ wà fún. Eléyìí ló fà náà fi ń kọ̀ ọ̀rọ̀ wọn nípa níbẹ̀ kọ́lọ́run wá kí ó ṣe àmọ̀nà ẹnì kọ̀ọ̀kan. Eléyìí wá ní jẹ́ tàwọn ẹnìkan bí kì í bá ṣe àwọn tó bá jẹ́ mùnáfìkì, àwọn tí wọ́n dúró dúró pé àwọn fẹ́ fi òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam fi ṣe yẹ̀yẹ́. Jàmáà, àwọn àkàwé ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ tí ń tọ́ka sí pé wọ́n wò ń pé àwọn fẹ́ fi Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi gbá yẹ̀yẹ́. Tọ́ ó yẹ pé ká dúró níbi nǹkan mẹ́ta kan lára ohun tá à ń bá bọ̀ yìí. Àkọ́kọ́ ohun tá à ń sọ ni pé ọ̀nà àwọn ohun táwọn kèfèrí lò níbi dídojú ọ̀tá kọ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti kó níbi pé wọ́n lọ ṣìpẹ̀ fún Abu Talib nínú ìjókòó tọ̀hún. Ìsìn àti wá bọ́ sí ní ìgbà tí gbogbo mufawadat, ìfomijomi tọrọ ọ̀rọ̀ láàrin àwọn àti Abu Talib kò fẹ́ yìn wọn, ọ̀dà ìgbésẹ̀ wo làwọn náà fẹ́ gbé nísìn? A ní àkọ́kọ́ ìgbésẹ̀ tí wọ́n gbé òun ni ìgbésẹ̀ pé káwọn fi Ànábì fi gbá yẹ̀yẹ́ sallallahu alaihi wasallam. Náà ṣíwájú ká tó lọ bí ọ̀nà pọ̀ tí yẹn máa ń gbà fífi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́ àbí fífi tẹni Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́ tó wọ́n nímọ̀. Ọ̀nà pọ̀ tí yẹn máa ń gbà fífi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́ tí ò nímọ̀. Ní gbogbo àkọ́kọ́ kákọ́ mọ́ ní majalisul ilm, àyè tó bá jẹ́ àyè ìmọ̀ báyìí tí wọ́n ń ka àyà Al-Qur'ani níbẹ̀, tí wọ́n ń ka wà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìyẹn lè máa fi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́ láwọn àyè yìí tí kò nímọ̀. Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé ní gbogbo wà tí èèyàn bá jókòó láyè náà, ní ìjókòó tí kò bá ní ọ̀wọ̀ nínú, tí ò bá ní àpọ́nlé nínú, bí ẹni pé ń fi jókòó náà fi ṣe yẹ̀yẹ́ ni. Irúfẹ́ àwọn àyè báyìí, ìyẹn gbọ́dọ̀ máa jókòó ní ìjókòó ọ̀wọ̀, ìjókòó ọ̀mìnì. Òun ló fà ló já sí pé Imam Malik rahimahullahu ta'ala, tó bá fẹ́ lọ kọ́ àwọn èèyàn ní hadith, tó bá fẹ́ lọ kọ́ àwọn èèyàn ní hadith, kí ni máa ń ṣe? Yóò wọlé, yóò múra, yóò wẹ̀, yóò múra, yóò fọnú, yóò ṣe bí yóò wà fẹ́rẹ́ rẹ̀. Ó kọ́ wa ní nǹkan, ó kọ́ wa ní fíkíù láàárọ̀, kí ní kan gbá kan, ó múra náà tó báyìí. Ó sọ pé ìsìn mo fẹ́ kọ́ yín ní ọ̀wọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Tó bá múra bẹ́ẹ̀ fún tó jọ́ Ànábì sallallahu alaihi wasallam, ó bá di ní pé tafsir ló fẹ́ kọ́ wọn kọ́, Al-Qur'an ló fẹ́ kọ́ wọn kọ́. A rí pé tó bá di ní pé oníwàásí tí ń lọ bí wàásí, ó ní ẹ̀mí mi pé ó yẹ pé kí n wà lérí ìṣesí kan tó dáa, a gbọ́dọ̀ wá mọ̀ pé ẹni tó fẹ́ gbọ́, òun náà gbọ́dọ̀ wà lérí ìṣesí èyí tó dáa jùlọ. Nínú àwọn ọ̀nà èyí tí ẹ máa ń gbà fífi àwọn ìjókòó báyìí fi ṣe ẹ̀yẹ tí yẹn yìí mọ̀, Ádámù lè tìbà kí yẹn wà ní ìjókòó báyìí kó má ní òye sí nǹkan tí ń lọ nínú wàásí náà. Kó já sí pé ó wà níbí báyìí, ọkàn ẹ̀ wà níbòmíì. Eléyìí náà dáadáa nínú nǹkan tí yẹn máa ń fi jókòó fi ṣe ẹ̀yẹ ni. Al-inshighalu bi shay'in akhar, kí yẹn wà láwọn ìjókòó báyìí kó tó máa ṣe àìrójú àìráyè pẹ̀lú nǹkan mi. Nǹkan kan wà lọ́wọ́ ẹ̀, pọ̀tábù ní tẹ̀ ní o, tẹ̀síbáà ní fà ní o, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àdúrà kan ní ṣe ní o, tó sì wà ní majlis al-ilm. Àtà ní fẹ́ gbé Kùránì ní tó fẹ́ máa ka Kùránì. Àtà ń pé kí yẹn gbé Kùránì dání nígbà tó bá wà ní majlis al-ilm tó wá ń ka Kùránì.
Àbí ń ṣe àsìkár. Tọ́ ìbùkọ̀ lọ́kàn méjì méjì sí ni. Wa idha quri'a al-Qur'an fastami'u lahu wa ansitu la'allakum turhamun. Ìlànà Kùránì ní pé tán bá ń kà ká dẹtí sí Kùránì. Tọ́yì òun la fẹ́ dẹtí sí lásìkò náà ni àbí wáàsí la fẹ́ dẹtí sí? Ọ̀kan nínú méjèèjì ni ó ṣẹlẹ̀. Tọ́kàn bá ṣẹlẹ̀ nínú méjèèjì, ẹnìkan nínú méjèèjì ó fẹ́ dẹ́ṣẹ̀. A fẹ́ dẹ́ṣẹ̀ ń pé a dẹtí sí Kùránì. Ṣé òun tí ń ka Kùránì láwùjọ bí tí wọ́n ti ń ṣe wáàsí, òun ló lẹ̀ṣẹ̀ ń pé ní àbáwà tá la fẹ́ dá wáàsí tó la fẹ́ dẹtí sí? Eléyìí ó jẹ́ mọ́tàlù kan, ó jẹ́ ọ̀nà kan náà àwọn ọ̀nà tí àṣetánì máa ń gbà fi dàyàn láàmú tí èèyàn ò ní fọ́ra. Sábà bẹ́ẹ̀ ní gbogbo ìgbà tá bá wà nígbà ìjòkó báyìí, tó bá ní nǹkan mìíràn tó bá fẹ́ ṣe, wà múnazil, wà lẹ́gbẹ̀ẹ́ kan, ká mọ̀ pé lágbájá yìí kò sí nínú odi ìjókòó, nǹkan míì lòun ṣe lọ́tọ̀ fún ara rẹ̀. Nínú àwọn ọ̀nà èyí tí èèyàn máa ń gbà fífi àwọn ìjókòó ìmọ̀ fi ṣe yẹ̀yẹ́ àbí fífi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́ ní ìjókòó ìmọ̀. Ká jókòó báyìí nísìnyí, ká kọ̀yìn sí sóníwàásí, ká kọ̀yìn sí ẹni tí ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí èèyàn fẹ́ kọ̀yìn sí ẹni tí ń sọ, ọ̀rọ̀ kan ni tí ò ṣe kí ni, tí ò wúlò. Tọ́ ibù, ṣé wá dá kí èèyàn sọ fún Ọlọ́run àtàwọn ànábì pé kò wúlò? Àbàdà. Àwọn kan mẹ́lẹ̀ máa ṣẹlẹ̀ tí àwa ní ní àkíyèsí sí, ẹ jẹ́ ká jẹ́ ẹni tó máa ní àkíyèsí sí. Inú ẹ̀ náà ni pé ká jókòó lẹ́ni tó dùbúlẹ̀, ká jókòó lẹ́ni tó nẹsẹ̀, nígbà tí kì í bá ṣe pé tó lásìkò kan ló sún wa tí fi débẹ̀. Ẹlòmíì lè débi wáàsí kó jókòó báyìí, ẹlòmíì lè nẹsẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí ìṣe àti pé kì í ṣe pé ìnira kan ló wà fún àbí sàntí ẹ̀ ló gbà bẹ́ẹ̀, tí sàntí ẹ̀ bá gbà bẹ́ẹ̀ kò sí nǹkan kan bẹ́ẹ̀ tí ó burú. Nínú àwọn nǹkan tí ó kù díẹ̀ káàtó lára èèyàn tá fi máa fi ìjókòó wáàsí fi ṣe yẹ̀yẹ́, òun ni pé ẹni tí ń sọ̀rọ̀, ó já sí pé òun la fẹ́ máa la ọ̀rọ̀ náà gbogbo bọ̀ lọ́rùn. Mọ̀ pé a ti fúnra wa lẹ́kọ̀ọ́ rí wa lọ nínú àwọn ìjókòó, wípé tí èèyàn bá fẹ́ béèrè, ẹlòmíì lè fẹ́ béèrè nísìnyí, ní kó sọ pé ẹ sọ nínú wáàsí tẹ́lẹ̀ pé báyìí báyìí. Tọ́ ìgbólóhùn ni ó lè díẹ̀, gbé, jẹ́ ká gbé lé gbogbo wa lé nínú wáàsí tẹ́lẹ̀ a sọ báyìí. Lẹ́ni tó fi fúyẹ́ ẹ̀mí ẹni tí ó sọ̀rọ̀. Nínú àwọn ọ̀rọ̀, nínú àwọn ọ̀nà tí èèyàn máa ń gbà fífi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́ tí ó mọ̀ ní pé kí èèyàn máa purọ́ mọ́ oníwàásí lẹ́yìn. Kó níwàásí ṣe wàásí, kó sọ̀rọ̀ kan nísìnyí, ká wá kọ́rọ̀ náà sọ sí contraire ohun tó sọ. Yálà a mọ̀ ni àbí a mọ̀. Ǹjẹ́ a báyìí ló sọ, báyìí ló sọ, bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Eléyìí ni nísìnyí, tá bá sì wo nǹkan kan ní tí máa ṣẹlẹ̀ láwùjọ wa, kò yá ká tó gbọ́ wàásí kan kí a máa lọ jókòó kan lérí ẹ̀ tó bá yá. Bá jẹ́ pé a bá jókòó ní ìjókòó ẹni tí nǹkan báyìí ta gbọ́ nísìnyí, báwo la ti fẹ́ ṣe, ó sì dá o. Àmọ́ jókòó àtakò lápadà jókòó, náà ọkọ̀ náà ti sọ báyìí, náà ṣe lè sọ báyìí, àwọn náà áyà báyìí, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Gbogbo eléyìí ni nísìnyí, ọ̀nà fi tọ́lọ́run bá fi ṣe yẹ̀yẹ́ náà ní ibẹ̀. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àbí pé ká gbọ́ wàásí bó ṣe, ó já sí pé ohun tó bá jẹ́ láìfí oníwàásí nínú wàásí la fẹ́ mọ ṣọ́. Nígbà tá a bá ń ṣọ́ wàásí, ṣọ́ láìfí, ǹjọ́ wo la fẹ́ wá mọ̀nà rí ohun tó jẹ́ òdodo tó wà nínú wàásí? Gbogbo eléyìí ni gbogbo nǹkan kan ni tí ó wà nínú pé èèyàn fi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́. Jàmáà, tí èèyàn bá fi tọ́lọ́run bá fi ṣe yẹ̀yẹ́, ìdájọ́ wo ló wà fẹ́ni tí fi tọ́lọ́run bá fi ṣe yẹ̀yẹ́? Naam. Ọ̀dà kò bú wá dé bẹ́ẹ̀ nísìnyí. Eléyìí ó jẹ́ ọ̀rọ̀ níwọ̀nba ṣókí níbi pé yẹ̀yẹ́ àti àwọn súrà èyí tí èèyàn máa ń gbà fi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́. Waqfatu ma'al mustahzi'in. Ká tó lọ níwọ̀nba, ká dúró níwọ̀nba nípa àwọn tí ń fi ní fi ṣe yẹ̀yẹ́. La shak, ẹni tó fẹ́ fi ní fi ṣẹ̀fẹ̀, tó fẹ́ fi ní fi gbá yẹ̀yẹ́, ìtumọ̀ ẹ̀ ni pé ó rí pé ẹni tí òun pẹ̀lú ẹ̀ táwọn jọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, àbí táwọn jọ ń sọ̀rọ̀, àbí táwọn jọ ń fa ọ̀rọ̀, ó ti borí òun pẹ̀lú àwọn ẹ̀rí kan tóun ò ní ohun tóun lè fi borí ẹ̀. Kí wá ní ohun tóun ṣe nísìn kóun máa fi ṣẹ̀fẹ̀? Then kò sí argument kan tó wà solid lọ́dọ̀ ẹ̀ mọ́. Kí ni nǹkan tí ó máa sọ? Ẹ má darí ẹ̀kan lóhùn, ọ̀nà ọ̀pọ̀ ọ̀nà bẹ́ẹ̀ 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 láwọn ọ̀rọ̀ tí ó máa fẹnu fi jẹ́ òun nìkan tó kàn ní ara ẹ̀ nísìn, òun nìkan tó gbé jáde. Ǹjẹ́ ní gbogbo ìgbà tá bá ti ríyàn, ihun tá fẹ́ lò lè ní gbogbo ìgbà tá bá ti ríyàn pé ń fi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́ ní fi ń ṣe, a gbọ́dọ̀ mọ̀ mọ̀ pé òun ni ò ní ohun gidi kan lọ́wọ́ ló fà ló fi já sí pé ń fi ṣe yẹ̀yẹ́. Ó bá ní nǹkan gidi lọ́wọ́, nǹkan gidi tó wà lọ́wọ́ ẹ̀ ni òun nìkan tí kò bá gbé jáde. Ká fi ní fi ṣe yẹ̀yẹ́ ni nǹkan kan ni tó já sí pé ó ti ṣẹlẹ̀ sáwọn ànábì Ọlọ́run tó ti ṣíwájú. Ìyẹn ni pé àwọn tó fẹ́ fi ní fi ṣe yẹ̀yẹ́ kò ṣẹlẹ̀ lérí tiwa láti rí àwọn ànábì Ọlọ́run, láti rí àwọn ànábì Nuh, Títí fi dé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Eléyìí náà gbọ́dọ̀ máa jẹ́ àwọ̀wà kan fún àwa náà. Tọ́yì nísìn, ǹjẹ́ nígbàtà ti sọ pé tọ́yì ìkankan ní ó ti wà tipẹ́ láti rí Ànábì Nuhu làwọn yẹn tí fi Ànábì Nuhu fi ṣe yẹ̀yẹ́ títí fi dé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àti bí ká lérí fáwọn Ànábì Ọlọ́run, àti rí Ànábì Nuhu làwọn yẹn tí lérí fún lẹ́yìn lam tantahi ya Nuhu latakunanna minal marjumin. Ìrẹ́ Nuhu tó bá lọ gbé jẹ́ ó wà láwọn táwọn jù ló kópa ní bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Gbogbo eléyìí báyìí tòun bẹ́ já sí pé tí ń ṣẹlẹ̀ látàwọn àsìkò náà, àwa àgbọ́dọ̀ wá sọ lónìí ní nǹkan àti nǹkan àdámọ́ kan ni. Ibi táà lọ ní pé kò yẹ ká má mọ̀ gravity ẹ̀, kò yẹ ká má mọ̀ ewu tó wà lára ẹ̀. Ṣé mọ̀ tí nǹkan bá ń supile, tí nǹkan bá ń lọ, tó bá di ojoojúmọ́, tó di gbogbo ìgbà, tó di gbogbo àsìkò, yóò di nǹkan táwọn tí à ní mọ̀ kò tó à ní mọ̀ ewu tó wà lára ẹ̀ mọ́. Ọ̀rọ̀ tá a gbọ́ lónìí, tá a fi rẹ́rìn, tá a fi gbọ́ lọ́la, tá a fi gbọ́ lọ́túnla, tá a bá ti gbọ́ títí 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 tí yóò wá di ní pé tá a bá ti jókòó, òun náà lẹ̀fẹ̀, òun náà ní fàájì. Tọ́ a ní mọ̀ kí ni ewu tó wà lára ẹ̀. Tòun bó ṣe já sí pé ó ti ń ṣe látàrí ayé Ànábì Nuhu títí fi dé àsìkò Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, títí fi dé àsìkò tiwa náà nísìnyí, eléyìí kan ò ní fi tọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́. Ẹni tó fẹ́ ṣe rere ayé àti tọ̀run kan kò ní ṣe kí ni, kò ní fi ohun tó bá jẹ́ tọ́lọ́run bá fi ṣe yẹ̀yẹ́. Bìnà ala dhalik, láti bẹ̀ nísìn láwá láti gbé mú fún ẹ̀ láti padà sẹ́yìn. Kì í ṣe pé ọmọdé ń sọ, àgbà ń sọ, làwọn náà fẹ́ fi máa sọ ẹwà náà nǹkan tí mo sọ yìí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Nísìn àríyàn nísìn tí ó ti já sí pé àwàdà tí ẹ̀ ó wà níbi pé kó fi irùngbọ̀n fi ṣe yẹ̀yẹ́, àwàdà tí ẹ wà níbi pé kó fi ṣòkòtò fi ṣe yẹ̀yẹ́. Tọ́ ìbò wọn ò má sí nǹkan kan mọ́. Wọ́n ti sọ fẹ́ni tí wọ́n sọ fún títí títí ó ti bá lára mu. Àwọn náà sì wá mọ̀ gbogbo àtàwọn bá ti imú táwọn fẹ́ mọ́ yọnu sí ní a gbọ́dọ̀ ṣọ́ra, nítorí àwọn tí wọ́n sọ lánàá wọn ṣe rere, èèyàn kan ò sì wá ní sọ lónìí kó wọn náà ṣe rere. Bina ala dhalika linakun muntabihin. Èmi àti yẹn jẹ́ kí ajẹni tó ní àkíyèsí sí nǹkan tí a mọ̀ sí. Tọ́yì lẹ́yìn lẹ́yìn nǹkan mẹ́ta ló wà nínú ọ̀rọ̀ ìfiniṣẹ̀fẹ̀ tá à ń sọ, ìfiniṣe ẹ̀yẹ. Ẹ̀fẹ̀ náà ṣíṣe a ní kò dáa, abéèrè kí ni ìdájọ́ ẹ̀ àti ìmújáde asọ́npẹ́ àpàdà débẹ̀. Ẹni tí ń fi ní fi ṣe yẹ̀yẹ́, òun náà ní ìsìn kódà. Ẹni tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, ẹni tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, ẹni tó gbódòdó dání tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, àfáà tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, oníwàásí tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́, àbẹ́ni Ọlọ́run tá a rí lérí tọ́lọ́run tóun ti bẹ́ẹ̀ náà tàtó wá padà wá fi ṣe yẹ̀yẹ́. Kí ni ìlànà wa fún fẹ́ àwọn ẹni bẹ́ẹ̀? Òun ni gẹ́gẹ́ bí nǹkan tá a sọ pé ó ti ń ṣẹlẹ̀ láti rí àwọn ànábì Ọlọ́run, yóò sì máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ títí lọ láéláé ni. Ìgbà tó bá wá rí bẹ́ẹ̀, tí ẹ̀ náà ní pé kí ni kóun náà mọ̀ pé ìlànà tọlọ́run ni tó wà nínú ayé fún gbogbo ẹni tó bá ti gbé òdodo dání. Áyà ọ̀tọ̀ sọ̀kalẹ̀ fóun lónìí nísìnyí tó fẹ́ ṣàwọ̀wà fún, kó má retí tí wà tó ha, àmọ́ kó máa bẹ́ẹ̀ nínú ọpọlọ ẹni gbogbo gbà ń pé ìlànà tọlọ́run rẹ̀ àbí ìlànà ìgbésí ayé táwà yìí fún gbogbo ẹni tó bá ti jẹ́ ẹni òdodo, òun ní pé kí ni káwọn èèyàn yọ́nú sí, káwọn èèyàn bú. Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an pé wa kam arsalna min nabiyyin fil awwalin wa ma ya'tihim min nabiyyin illa kanu bihi yastahzi'un. Mélòó mélòó àwọn ànábì Ọlọ́run tá a ti ránṣẹ́ nínú àwọn ènìyàn àkọ́kọ́, ànábì kan ò dé bá wọn jọ ẹ̀ àyàfi káfà ànábì náà fi ṣe yẹ̀yẹ́. Alayhim afdalu salatu wassalam. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹlẹ́kejì nínú àwọn kan tí ẹni tá bá ń fi ṣe yẹ̀yẹ́ yóò ṣe, al-iktharu min al-hassi ala sabr. Òun náà gan alára kó mọ̀ pé wá sí fún rẹ̀, kó mọ̀ ṣe wá sí fún rẹ̀, ó sì máa lo àwọn nǹkan kan fi kún wá sí náà. Òun ni wọ́n tá a ti sọ síwájú, kó máa ṣe sùúrù, kó ṣe wá sí fún rẹ̀ lé sùúrù, ó sì lo àwọn nǹkan kan fi kún sùúrù náà, nítorí sùúrù nìkan wọ́n ní ìran fún. Jàmáà, ibi yìí ní ìsìn ẹjẹ́ ká ní àgbọ́yé bíbá yìí dáadáa. Àwọn kún ẹ̀kan tá a gbọ́dọ̀ lọ lérí ẹ̀ lásán ni kí èèyàn ṣe sùúrù. Ǹjẹ́ a tó ṣe sùúrù náà fúnra wa? Ǹjẹ́ ẹ̀dá tó fún ẹ̀ ní sùúrù? Ẹ̀dá tó fún ẹ̀ ní sùúrù. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an pé isbir ala ma yaqulun, fasbir ala ma yaqulun wasabbih bihamdi rabbika qabla tulu'i shamsi wa qabla al-ghurub. Ṣe sùúrù lérí ohun tí wọ́n ń sọ. Ìwọ náà wá jẹ́ ẹni tí ó máa ṣàfọ̀mọ́ Olúwa rẹ̀ ní àárọ̀ àti ní ìrọ̀lẹ́. Ṣe sùúrù lérí ohun tí wọ́n sọ, àmọ́ wọ́n náà mọ́tò lé pé mo ti ṣe sùúrù nìkan. Jẹ́ ẹni tí ó máa ṣàfọ̀mọ́ Ọlọ́run ní àárọ̀ àti ní ìrọ̀lẹ́. Jẹ́ ẹni tí ó máa ṣe àsìkáàrù sọ́bà àti màsà ní gbólóhùn kan. Nítorí pé kí ni zikiru tó fẹ́ ṣe ni láwọn àsìkò ni ó ní ohun tọ́lọ́run fẹ́ fi ṣe fún ẹ lára sùúrù tó sọ pé ó fẹ́ ṣe. Kódà ó ní ohun tọ́lọ́run fẹ́ fi ṣe fún ẹ lára àwọn tí wọ́n fi ẹ́ fi ṣe yẹ̀yẹ́ lé nǹkan tí wọ́n fi ẹ́ fi ṣe yẹ̀yẹ́ lé. Nínú àwọn nǹkan wọ̀nyí, Ó yẹ pé kí ẹni tán fi ń ṣe yẹ̀yẹ́ kó mọ̀ pé ẹni tó fẹ́ fòun fi ṣe yẹ̀yẹ́, kò sí nǹkan, kò sí àgìmọ̀ kan lọ́dọ̀ ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a sọ wá lọ. Lẹ́yìn eléyìí ni ẹni tán bá fi ń ṣe yẹ̀yẹ́, bí àárín yìí, bí tí ẹni tí ń fi ní ṣe yẹ̀yẹ́ ṣe bá ṣe ń fẹ́ pé kó mọ̀, bẹ́ẹ̀ náà lẹni tá fi ń ṣe yẹ̀yẹ́ kó wọn náà mọ̀. Ẹ pé point tá wà lérí ẹ̀, ẹni tó fẹ́ fi ní fi ṣe yẹ̀yẹ́, point tá wà lérí ẹ̀ kó mọ̀ point náà. Bẹ́ẹ̀ náà sì ni ẹni tí wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ kó wọn náà mọ̀ point tá fi sọ. Kí ni point náà? Ní pé bí anna al-mustahza'a bihi laysa wahdahu fil maydan. Ẹni tí a fi ṣe yẹ̀yẹ́ ni, kẹ́ni tí ń fi ní ṣe yẹ̀yẹ́ mọ̀ pé kìí ṣòun nìkan lòun fi ṣe yẹ̀yẹ́ o. Bẹ́ẹ̀ náà sì ni ẹni tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ mọ̀ pé kìí ṣe mi nìkan ni wọ́n fi mi fi ṣe yẹ̀yẹ́. Tọ́yìbù, kí ní àǹfààní mímọ̀ yìí fún ìkíní kejì wa? Ẹni tó fẹ́ fi ní fi gbá yẹ̀yẹ́, àbẹ́ni tó fẹ́ fi ní fi ṣẹ̀fẹ̀, ó mọ̀ mọ̀ pé tí wọ́n bá fi lágbájá fi ṣẹ̀fẹ̀, kìí ṣòun nìkan o. Mo tún fi lágbájá náà fi kún, mo tún fi lágbájá náà fi kún, mo tún fi lágbájá náà fi kún. Àwọn ta ni wọ́n fi ń kún? Á débẹ̀ nísìnyí jama. Àwọn ta ni wọ́n fi ń kún? Tí yẹn bá fi yẹn fi ṣe yẹ̀yẹ́ lé òdodo, àwọn ta ní fi ṣe yẹ̀yẹ́ ni? Naam. Àwọn ànábì Ọlọ́run. Naam, àwọn ànábì Ọlọ́run. Naam, àwọn ànábì Ọlọ́run. Naam. Ṣáájú àwọn ìjọ náà gbogbo, ṣáájú kó tó kàn àwọn Ọlọ́run gan lára fún ara ẹ̀ lákọ̀ọ́kọ́ náà. Ọlọ́run gan gan lákọ̀ọ́kọ́ náà. Ǹjẹ́ ẹnu èèyàn gbà ń pé láti ìfẹ́ Ọlọ́run fi gbá ẹni fi ṣe ẹ̀fẹ̀? Ẹnu èèyàn gbà. Tọ́yìn nígbà tẹ́ni ọ̀bá gbà tó bá mọ̀ pé, á, tí wọ́n bá sọ pé mo fẹ́ sọ̀sọ́ kó sọ sí lágbájá lára nísìn, mo fẹ́ sọ̀sọ́ kó sọ sára Ọlọ́run, yóò ṣe kí ni? Yóò padà lẹ́yìn lẹ́ẹ̀kan náà. Kódà kò burú tán bá sọ sí ẹ sáwà lára. Táwọn náà bá mọ̀ pé ọ̀, èmi nìkan kọ́ ní sọ̀rọ̀ sí lára, ń sọ̀rọ̀ sọ́lọ́run pàápàá gan lára lára. Yóò ṣe kí ni? Yóò fòyà ẹ̀mí gbangba. Ìwọ́n tó kí mo sọ̀rọ̀ sọ́lọ́run lára, eléyìí kò tún síbi tí ò lè sọ̀rọ̀ sí mọ́. Tí ẹ ti burú jáì, ayé ẹ ti burú, àlùkìyámà ẹ̀ ló kù pé kó máa bẹ Ọlọ́run sí. Bìnà ìzáni yóò jẹ́ nǹkan tí ó fa fún ẹ̀fún tọ̀hún tí yóò padà sẹ́yìn. Yóò sì tún jẹ́ nǹkan kan tí ó tún sọ́ra sí àwa náà nígbà yìí, ó rí nǹkan kan ṣe. Tó bá ti ṣe fọ́lọ́run tó dẹ̀, kò tún sẹ́dá tó tún lè ṣe fún wọn. Kò sí ìtàn lé Ọlọ́run lẹ́ẹ̀kan náà. Ó ṣe fún àwọn òjíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí nǹkan tá a sọ. Bẹ́ẹ̀ náà ló ṣe fún gbogbo àwọn àmì Ọlọ́run bá fún wọn bá fi ránṣẹ́. Níbí, nínú ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run sọ nínú Suratu Tawbah, áyà 65 wá 66 nínú áyà náà. Ọlọ́run sọ fún wa pé wala in sa'altahum la yaqulun innama kunna nakhudu wa nal'ab. Qul abillahi wa ayatihi wa rasulihi kuntum tastahzi'un la ta'tadhiru qad kafartum ba'da imanikum. A béèrè ìbéèrè kan tẹ́lẹ̀ pé kí ni ìdájọ́ ìfitọ́lọ́run fi ṣe yẹ̀yẹ́, ìfiṣẹ̀fẹ̀ àti ìmúdájọ́ náà wá. Àsọgbé àmúwá níwájú áyà yìí ni ó mú wá fún wa. Ànábì àti àwọn sọ̀hábì ẹ̀ wọ́n lọ sójú ogun, wọ́n wá ń padà bọ̀. Àwọn mùnáfìkì wá ń sọ̀rọ̀. Inú ọ̀rọ̀ wọn tí wọ́n ti sọ, tí wọ́n sọ, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé àwọn tàbí sọ̀rọ̀ mùnáfìkì, ǹjẹ́ wọ́n lọ́rọ̀ kan tó fẹ́ sọ, wọn lọ́rọ̀ kan tó fẹ́ sọ, sáwà pé mùnáfìkì ni wọ́n. Wọ́n wá sọ pé ma ra'ayna aqraba butuna. Wọ́n fẹ́ sọ̀rọ̀ sí àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lára. Níbi àrà àwọn ẹnìkan tó já sí pé inú wọn ló pọ́n wọn lójú jù tó àwọn wọ̀nyí. Àwọn mùnáfìkì inú àwọn sàábì Ànábì, wọ́n sọ wípé ọ̀rọ̀ bẹ́ẹ̀ sáwọn sàábì Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé jẹun jẹun ni wọ́n. Allahu akbar. Wala akdhaba alsuna. Àsìkò gẹ́rì kan já sí pé ìmọ̀ ń purọ́ jù tó àwọn yìí. Wala ajbana inda liqa. Àtúrà àwọn ẹnìkan tí wọ́n jẹ́ ojo nígbà tí ọ̀tá bá pàdé wọn tó àwọn yìí. Wọ́n sọ bẹ́ẹ̀ sáwọn sàábì Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ọ̀rọ̀ tó já sí pé àwọn kà fi ń ṣẹ̀fẹ̀ ni wọ́n fi ń lọ. Ọ̀kan náà sàábì ọ̀rọ̀ sọ̀rọ̀ náà fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run wá sọ áyà kalẹ̀ wípé wala in sa'altahum, Ànábì tó bá béèrè lọ́dọ̀ wọn, la yaquluna innama kunna nakhudu wa nal'ab. Àwọn kan sọ̀rọ̀ lásán pé òun ni à ń ṣeré ni. Wá sọ fún wọn o, qul abillahi. Ẹgbẹ́ tọ́lọ́ ń gbọ́ náà lọ́lẹ́kan náà. Àwọn ta ni wọ́n sọ̀rọ̀ sí lára? Àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bàtọ́lọ́ fẹ́ gbọ́ náà lẹ́kan náà, ó bí wọ́n pé abillahi, ṣọ́lọ́, wa rasuli, àtòjíṣẹ́, kuntum tastahzi'un, lẹ́yìn fi ń ṣe yẹ̀yẹ́. Abillahi wa ayatihi wa rasulihi. Ọlọ́run gbé ọ̀rọ̀ náà lérí nǹkan mẹ́ta lẹ́kan náà pé abillahi, ṣọ́lọ́run, wa ayatihi, àtàwọn àmì Ọlọ́run, wa rasulihi, àtòjíṣẹ́, Lẹ́fí ṣe yẹ̀yẹ́. Kọ́dà àwọn sàábé tí àwọn tó ń sọ̀rọ̀ sí lára, Ọlọ́run tẹ̀ wá padà dárúkọ wọn nínú àyè yìí mọ́. Sábà pé kí ni wọ́n fi mọ̀ pé àṣẹ́tà àwọn tẹ̀ kéré nínú nǹkan náà tẹ́lẹ̀. Táwọn bá fẹ́ mọ fárígá wọn mọ̀ pé àṣẹ́tà àwọn tẹ̀ kéré nínú ẹ̀, nítorí ọwọ́ Nítorí pé kí ni ó kọ́ tí wọ́n tẹ̀ tó jáde mọ́ nínú kan tó wà lẹ́yìn. Abillahi wa ayati wa rasuli kuntum tastahzi'un. Ọlọ́run wá gé fún ẹlẹ́kan náà pé la ta'tadiru, ẹ má wá àwíjàre kan, qad kafartum ba'da imanikum, ẹ ti di kèfèrí lẹ́yìn ìgbàgbọ́ yín. Ó gé fún ẹlẹ́kan náà. Yẹn gbé pé kò tí fẹ́ gbọ́ àwíjàre wọn gbé ọ̀rọ̀ táǹsọ̀ ní ọ̀rọ̀ ẹ̀fẹ́ ni wọ́n dálẹ̀ mọ́ bá wọn dá sí ni. Ọlọ́run ní qad kafartum ba'da imanikum. In na'fu an ta'ifa nu'adhibu ta'ifa. Tàbá ṣàmójúkò fáwọn ẹnìkan, á jẹ àwọn ẹnìkan ní níyà. Ọ̀rọ̀ náà lè tó bẹ̀rẹ̀ kan náà. Yẹn ní pé Ọlọ́run ṣí báàbù táúbà fáwọn kan, ó sì tilẹ̀kùn táúbà máwọn ẹnìkan lẹ́ẹ̀kan náà látara pé wọ́n sọ̀rọ̀. Ó ní in na'fu an ta'ifa, tàbá ṣàmójúkò fáwọn kan láàrin, nu'adhibu ta'ifa, á jẹ àwọn ẹnìkan níyà náà. Jàmáà, tó bá jẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló sì jẹ́ bẹ́ẹ̀ lórí iṣẹ́ wà lọ́wọ́ tàbí ṣe. Ẹ̀kọ́ dín sí wa, àlẹ́kọ̀ọ́ láàrin àwọn àtọlọ́run, àlẹ́kọ̀ọ́ láàrin àwọn àtànábì, àtọ́ àlẹ́kọ̀ọ́ láàrin àwọn síra wa. Irúfẹ́ àwọn wáàsí báyìí, ẹ jẹ́ ká máa mú lò, ká máa gbọ́, ká máa tún gbọ́. Irúfẹ́ àyà yìí, ẹ jẹ́ ká lọ kà ní Suratu Tawbah. Àyà kẹrin lásán Tawbah, ta ló rántí ẹ̀? 60.
6, 67.
Na, ẹ jẹ́ kí a ti vérifier dáadáa. 65, 66. Suratu Tawbah, 65, 66. 65, 66 nínú Suratu Tawbah. Ọlọ́run la ta'tadiru qad kafartum ba'da imanikum. Gbogbo eléyìí náà gbọ́dọ̀ jẹ́ àwíjàre. Ó gbọ́dọ̀ jẹ́ nǹkan kan tó mọ̀ pé wá sí àkíyèsí tí a mọ̀ mọ̀ kí ni àwọn nǹkan tó jẹ́ ojúṣe èyí tí ó yẹ pé kí a ṣe. Èmi àti àjọ wa ní ojú eléyìí báyìí, Ọlọ́run bá kó ṣàmójúkò fún ẹnì kọ̀ọ̀kan wa. Mo ń pẹ́ bí yìí ni á dẹnu dúró nínú ìjókòó wa títí òní. A sọ̀rọ̀ níbi pé ìfi ní fi gbá ẹ̀yẹ, ìfẹ́ ní fi ṣẹ̀fẹ̀ àwọn kèfèrí Kùrẹ́ṣì fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn kan tí wọ́n sọ láwọn kan míì táwọn kàkún, táwa náà lè mọ́ kàkún lọ́jọ́ tèmi, táwa náà lè mọ́ sọ. Àwa sọ pé ohun tí ó wà nínú ẹ̀ fún wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́, nǹkan mẹ́ta ni. Àkọ́kọ́, òun náà ni al-istihza, ìfinifiṣẹ̀fẹ̀. Ní gbogbo ìgbà tí mùsùlùmí bá fi nǹkan kan nínú òfin Ọlọ́run fi ṣẹ̀fẹ̀, ó wà nínú ọ̀nà tí máa ń sọ̀yàn di kèfèrí, ọ̀nà tí máa ń sọ mùsùlùmí di kèfèrí, tí máa ń yọ ní jáde kúrò nínú ẹ̀sìn. Al-istihza'u bi shay'in mimma ja'a bihi Rasul sallallahu alaihi wasallam. Ìfi nǹkan kan fi ṣe yẹ̀yẹ́, fi ṣẹ̀fẹ̀ nínú nǹkan tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam wá fún wa. A bọ́ sí fún ẹlẹ́kẹ̀ẹ́ ní pé ẹni tí ń fi ní fi ṣe yẹ̀yẹ́, nínú nǹkan tó ẹni tí ń fi ní ṣe yẹ̀yẹ́ tó gbọ́dọ̀ ọmọ rántí jù ní pé kó mọ̀ mọ̀ pé òdodo tó ń fi ṣe yẹ̀yẹ́ yìí, òun fọlọ́run fi ṣe yẹ̀yẹ́, òun fi àwọn àmì Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, bẹ́ẹ̀ lòun fi àwọn òjíṣẹ́ Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́. Nínú nǹkan tí ẹni tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ gánà gbọ́dọ̀ ọmọ rántí jù gbà tèmi tẹ̀ kéré nu eléyìí. Ẹni tó bá ti fọlọ́run fi ṣe yẹ̀yẹ́, tó fi àwọn àmì Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, tó fi àwọn òjíṣẹ́ Ọlọ́run fi ṣe yẹ̀yẹ́, ó wà ní ti tèmi. Ìdàní yóò sùúrà jẹ́ onítọ̀hún náà gan lára. Nínú nǹkan tí a gbọ́dọ̀ tó wá mú dání jù pé Ọlọ́run ní ká máa ṣe ìrántí òun Ọlọ́run, ká máa ṣàfọ̀mọ́ Ọlọ́run ní òwúrọ̀ àti ní ìrọ̀lẹ́. Ní túmọ̀ sí pé ohun tá a fẹ́ ṣe àbí ohun tí bá ń ṣe wá, ohun tí fẹ́ ní àárín yìí nìkan kọ́, nínú gbogbo nǹkan, ohun tó fẹ́ ṣe mùsùlùmí, ìgbàgbọ́ mùsùlùmí, kí mùsùlùmí má fara fi ti lérí ìgbàgbọ́ ẹnìkan ní pé ìgbà tí mo ti gbàgbọ́, ó bù ṣe, àbí pé àmúwá Ọlọ́run ọba ni, rárá. Ó lè ní irúfẹ́ sùúrù bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀ kó dá nǹkan kó má rí ṣe mọ́ nígbà tóun náà bá ṣe kí tí ò bá fi ìbí Ọlọ́run ọba fi kún ọ̀rọ̀ rẹ̀. Ìyàbó ṣe lè wù kó rí, èèyàn yìí bá sí mọ́ní èèyàn, àbí sùúrù mi náà, mo ní sùúrù àti lè ṣe, ìgbé rárá. Èèyàn tó máa ń ṣe kí ni, èèyàn tó máa ń fi ìbí Ọlọ́run ọba, èèyàn sì máa ń ní ìjọsìn fún Ọlọ́run, tọ́lọ́run yóò tí ó fi fún yàn ní ojú inú. Abẹ́ Ọlọ́run ọba mọ́ṣà pẹ́ nìkọ̀ọ̀kan wa ṣe níbi tí abẹ́ tí a kù sí, kó ṣe àmọ̀nà wa. Èyí tí a gbọ́ yìí ṣe ní àwúlò fún àwa tí a wò, kó sì ṣe ní àgbọ́lò fún yín náà lára tí ẹ wò. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر. الله أكبر. الله أكبر.
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر. الله أكبر. لا إله إلا الله.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in. Na'am. Na'am. Bismillah. Alaykum salam.
Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ẹni tí wọ́n béèrè àwọn wà lọ́wọ́ sọ́dọ̀ ẹ̀, owó ni àbí oúnjẹ, tó sì níyàwó tó lọ́mọ. Ẹgbẹ́ wọn bá díẹ̀ tó kù làwọn náà fẹ́ jẹ. Ẹni tó sì àbí wọn bá tó kù tọ́ iná fẹ́ lò. Wọ́n wá wọ́ wá sọ́dọ̀ ẹ̀. Ṣé tó bá gbélẹ̀ fún ẹni tó béèrè lọ́wọ́, ṣẹ̀ṣẹ̀ ni àbí báwo? Tó bá jẹ́ṣẹ̀, a sì gbọ́ pé àwọn sàábé kan ṣe rí. Ẹ̀bẹ̀ ní fẹ́ kẹ́ yan fún mi. Àkọ́kọ́ ni. Ẹ̀kejì, kì í ṣe ìbéèrè tó le náà ní pé kí ni ta lè ṣe tó jẹ́ pé dans 10 ans ou bien dans 20 ans, ìwà bàjẹ́ àbí àfáà oníwà bàjẹ́ fi lè dínkù tó fi wà fẹ́? Parce que nígbà tí mo wo majorité wàhálà ta nínú Islam lẹ́nu, mo rí pé látọwọ́ àwa àfáà ló ti wáyé.
طيب.
Kí ni ta lè ṣe? Est-ce que ilé ẹ̀kọ́, mò ń dábàá ni o, est-ce que ilé ẹ̀kọ́ kò sínú tó lè ràn wá lọ́wọ́? Tó bá lè wà nú ẹ̀, tó bá wà nú ẹ̀, àbí tẹ́yin náà bá ní nǹkan mi, àbí tó bá wù ní ohun tí mo sọ yìí. Gẹ́gẹ́ bí niveau yín, est-ce que ẹ ní objectif lórí ilé ẹ̀kọ́? Tó bá ti wà.
Ìbéèrè àkọ́kọ́, kí ni ìbéèrè yín àkọ́kọ́?
Ẹ́?
Ìbéèrè àkọ́kọ́ ẹ máa béèrè díẹ̀.
D'accord. Lórí pé bọ̀ ohun tí èèyàn bá ní, voilà.
Naam, naam. Bismillah, Alhamdulillah.
D'accord. Ibi tí mo ti ń lọ ó yẹ kó ti yé yín.
Wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in. Ìbéèrè oníbéèrè ni pé èèyàn ní nǹkan, ẹni tó fẹ́ tọrọ sì tó wá tọrọ, ohun tó sì ní náà, òun náà sì ní nǹkan tí àwọn náà fẹ́ jẹ. Èwo ni èèyàn lè ṣe nínú méjèèjì? Ìgbàgbọ́ èèyàn, òun ni yóò jẹ́ kí èèyàn mú ohun tó bá wù. Àkọ́kọ́ náà, kò sí èyí tí èèyàn mú nínú méjèèjì tí ò lọ. Nǹkan tóun náà ní tó fẹ́ jẹ, táwọn ọmọ fẹ́ jẹ, tí ìyàwó fẹ́ jẹ, òun ni kò jù bẹ́ẹ̀ náà lọ. Ẹlòmíì wá dé, òun náà tọrọ, òun làwa náà fẹ́ jẹ. Kò tí ì láìfí. Ó sì tún pín sí méjì. Làwọn mú kan, lòun náà mú kan, kò láìfí. Ó sì wá gbé gbogbo ẹ̀ fún, kò tí ì sí láìfí níbẹ̀. Ó wá gbé gbogbo ẹ̀ fún, kò láìfí níbẹ̀. Àpèjúwe ti wà fún wa nígbà tá a bá ètò nípa sàárà wa. A sọ̀rọ̀ nípa Nana Aisha radiyallahu ta'ala anha, wípé oníbàárà kan wọ́dọ̀ ẹ̀. Ó wá jẹ́ pé àjẹkù búrẹ́dì tó kún lé fún wọn ní nǹkan tá lè fi wé búrẹ́dì lásìkò tiwa yìí, òun ló kún lé, òun náà sì gbààwẹ̀ Sọ fún ọmọbìnrin pé lọ gbé fún un, tí wọ́n tí kò gbà rẹ̀, kò sí nǹkan míì tó fi tún inú ilé o, lọ gbé fún. Ó sì lọ gbé fún. Ìgbà tí ó débi pé àsìkò tó ń tó bọ̀, ó débi pé ará àdúgbò wọn, ó yan apá ẹran dáadáa, ó gbé wá fún, ó fi á ṣẹ̀bùn fún Nana Aisha radiyallahu ta'ala anha. Wá pé ẹni tó wá pé ọmọ ọ̀dọ̀ tí ń sọ fún pé òun ló kùnrin lẹ́gbẹ́ ṣe orí pé Ọlọ́run fi ohun tí ó ní òre ju ohun táwọn gbé lọ, ó fi pààrọ̀ fún àwọn. Qadiyya ìmàníyà, ìgbàgbọ́ èèyàn, òun ni ẹni ó lè jẹ́ kí èèyàn lè ṣe irúfẹ́ bẹ́ẹ̀. Kò sí èyí tí èèyàn ṣe nínú gbogbo ẹ̀ tí ò bọ́ sí. Bí èèyàn bá wá sọ pé òun làwa náà fẹ́ jẹ, àwa náà a lè gbé fún oníbàárà, tí ẹ̀ náà kò tí ì burú, òun náà gan lára ó jà sí bí nǹkan tí ó fẹ́ jẹ ni. Àmọ́ èyí tí fi ń lọ́lá jù lọ nínú sàárà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì wa Muhammadu sallallahu alayhi wa sallam, afdalu sadaqa an tatasaddaq wa anta sahihun shahih. Kó ṣe sàárà nígbà tó já sí pé ó wà lálàáfíà, ohun tó fi ń ṣe sàárà nìkan náà, wọ́n náà gan lára ó bùkátà nǹkan náà. Ó wà nínú àwọn sàárà tí fi ń lọ́lá jù. Nínú àwọn sàárà tí fi ń lọ́lá jù, ohun tí èèyàn fi ṣe sàárà tóun náà besoin nǹkan náà, ó wà nínú àwọn sàárà tí fi ń lọ́lá jù. Mo sì ń pé a ti sọ fúnra wa pé nǹkan tó wà nínú ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ wa ní pé ilé ní ó kọ́kọ́ yóná, kíta tó yó, àbí èmi náà kọ́kọ́ yóná, kẹ́lòmíì tó yó. Gbogbo eléyìí ni àìnígbàgbọ́ tó, òun ni máa ń sún èèyàn títí tó bẹ́ẹ̀. Kọ́lọ́run bá kí ó ṣamọ̀nà wa. Ìbéèrè oníbéèrè kejì ni pé kí ni nǹkan tá a lè ṣe níbi ìsọdún 10 àbí níbi ìsógún ọdún tí gbogbo ìwà ìbàjẹ́ tí yóò máa dínkù, yóò máa burú sí ni ní títí tálìkíyámà fi dé. Yóò máa burú sí ni. Yóò máa, ọdún 10 tá à ń sọ ni yóò tún burú ju àsìkò tá a wà yìí lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì ní afdalul qarni, afdalul quruni qarni, thumma alladhina yalunahum, thumma alladhina yalunahum, sallallahu alayhi wa sallam. Ànábì ní sẹ́ẹ̀kì tí fi ń dáa jùlọ, àsìkò tí fi ń dáa jùlọ, òun ni àsìkò tó ń wà nínú ẹ̀, sẹ́ẹ̀kì tó ń lò yìí. Sẹ́ẹ̀kì 100 ọdún tí fi ń dáa jù lọ́gọ́rùn ọdún tó ń wà yìí. Èyí tó wà wá lẹ́yìn ẹ̀ yóò dáa, kò ní dáa tó èyí tó ń wà nínú. Èyí tó tún wá lẹ́yìn eléyìí náà, òun náà yóò dáa, àmọ́ òun náà ò ní dáa tó èyí tó ṣíwájú ẹ̀. Bẹ́ẹ̀, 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 bẹ́ẹ̀ ni ó máa lọ títí, títí, tí yóò fi ajá sí pé kò ní kú ọmọ rere kan lérí ilẹ̀ mọ́, kò ní kú ọmọ àlìjánà kan lérí ilẹ̀ mọ́. Tí ò bá wá kú ọmọ àlìjánà kan lérí ilẹ̀, nígbà náà eré àwọn ènìyàn nílé ayé ó parí sí. Tí ò bá mọ burú báyìí, tí ò bá mọ burú báyìí, báyìí náà yóò mọ burú lọ títí, títí, tí yóò fi adé tí wá ní pé káà máa bẹ Ọlọ́run kọ́lọ́run má jẹ́ kí tiwa burú nínú ẹ̀. Àwa ní ká máa bẹ Ọlọ́run pé ká má jẹ́ kí tiwa burú nínú ẹ̀. Tọ́yìn, àwa lè wá sọ pé ó fẹ́ burú ni. Al-Qur'an sọ pé lima ta'iduna qawman qawman Allahu muhlikuhum aw mu'adhibuhum adhaban alima. Kí ni wá dé ní ìta fi máa ṣe wáàsí fáwọn tàbí mọ́ pé Ọlọ́run bá pa wọn rẹ́, Ọlọ́run ó jẹ wọ́n níyà. Qalu ma'dhiratan ila rabbikum. Eléyìí ní káwa náà fi lè rí àwíjàre lọ́tọ̀ọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run iṣẹ́ tó rán wa jẹ́ o. Wa la'allahum yarji'un. Àwọn náà tàbí ṣe wáàsí fún, àwọn náà lè padà. Àìmọye tó wà lẹ́yìn ìwà ìbàjẹ́ mi tí ó lọ títí, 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 tọ́lọ́run ó sì nílò lásìkò kan tí ó sì padà sẹ́yìn. Tayyib, bina ala dhalik, kẹ́ni kálukú wa, òun ni irúfẹ́ àwọn ìjókòó tá ń jókòó yìí, ó ṣe pàtàkì wípé kẹ́ni kálukú wa ká máa bẹ Ọlọ́run, báwo ni tiwa ò ṣe ní burú, báwo ni tàwọn ọmọ ò ṣe ní burú, báwo ni tàwọn ọmọdọ́mọ ò ṣe ní burú. Ó ṣe pàtàkì níbi ẹ̀kọ́, níbi ìwà táàmù fúnra wa. Ó ṣe pàtàkì ó jẹ́mọ́. Tá bá sì tún wo àwọn àwùjọ nísìnyí, á rí pé gbogbo àwùjọ ní burú. Gbogbo àwùjọ, kò sí àwùjọ kan tó burú. Tá bá sọ pé àwùjọ àfáà gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ, ihun tí mú wáyé sọ pé àwùjọ àfáà ní pé àwọn tẹ̀gbẹ́dọ̀ dá tẹ́lẹ̀ ni. Àṣé àwọn tàgbé tíra dání. Àmọ́ ìjẹ́ gbogbo ohun tá ń pè láfáà náà làfáà lóòótọ́? Ìjẹ́ gbogbo ohun tá ń pè lólùmọ̀, ìjẹ́ mọ̀ náà wà ń bẹ lóòótọ́ àbí àkàrà owó kọ́ ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tọ́yì, kò wá sí àwùjọ kan láyé táwa yìí nísìnyí tó já sí pé kò burú, kò ní ìbàjẹ́ wọn. Títí fi kan àwùjọ ń pé àwọn eléyìí, ẹni Ọlọ́run ni wọ́n, Ahlu Sunnah ni wọ́n, jàmáà ni wọ́n, kíní kan ni wọ́n, ẹ́ tó ń pé ìburú tí wọ́n náà wà ń bẹ̀ lọ rẹpẹtẹ. Ní gbogbo ìgbà tá bá ti gbà Ṣetán láyè tó bá ti wọlé, yóò máa dá fi kún gbogbo nǹkan tó bá wà lẹ̀. Gbogbo wa la ti abọ́ ní pẹ̀lú àṣetán. Kò sẹ́nìkan nínú wa nísìnyí tí àṣetán bá fẹ́ wọlé sí lára tí kò ní wọlé. Tí a fi mọ̀ pé òdodo nìkan tá a sọ ni, ta ló wà nínú wa já sí pé láti ọ̀sẹ̀ kan sẹ́yìn tí ń kírun tí dì sí, tọ́kàn ò wo nǹkan kan nínú ìrun náà. Ìgbà náà a mọ̀ pé àṣẹ a ní àbọ̀dúnmọ̀ pẹ̀lú àṣetán. Pàṣẹ tí a bá ní àbọ̀dúnmọ̀ pẹ̀lú àṣetán ni ọkàn wa ò gbọdọ̀ wo nǹkan kan. Réseau yẹn ló wà lára wa la perdre réseau, òun náà perdre réseau lọ́dọ̀ contact náà ń lọ direct náà níbi wọlé níbi ìrìnṣẹ́. Bina ala dhalik, ẹnì kálukú wa gbọ́dọ̀ padà sínú ẹ̀mí wa. Àwa níwònú àwọn eléyìí báyìí. Àwọn nǹkan báyìí, àwọn nǹkan wẹ́wẹ́ báyìí, níwònú, ìwònú àwọn nǹkan fìtìlítè, hóhó ariwo lásán, mọ̀gbọ́mọ̀gbọ́n, gbágbá, Nǹkan kan là máa wọnú wò sí. Eléyìí nìkan nìkan náà jẹ́ mọ́. Ẹ jẹ́ ká wọnú wò sí ọ̀rọ̀ ìsìn ibo la tí ń bọ̀, ibo la wà, ibo la ń lọ. Ó ṣe pàtàkì o. Ọlọ́run àbẹ̀ mẹ́ṣà tó ẹnì kọ̀ọ̀kan wá ṣe. Naam, tí bèèrè mi bá wà. Táyé mọ̀ pé naam, bismillah.
Mo fẹ́ bèèrè pé hadisi wa tó máa ń fẹsẹ̀ rinlẹ̀. Wọ́n ní Fatima ọmọ Ànábì radiyallahu anha, ara ó wà nínú àárẹ̀ lọ́wọ́. Nísìnyí ó sì wá bàbá ẹ̀ wá bẹ̀wò ilé Ànábì sallallahu alaihi wasallam. Nígbà tó wá bẹ̀wò wá sọ fún bàbá ẹ̀ pé òun nídìí èso báyìí báyìí. Tó bá lè rí èso náà fún bí mẹ́rin mẹ́rin. Ànábì sallallahu alaihi wasallam sọ fún Fatima pé, "Ah, lọ́wọ́lọ́wọ́ sí bàbá ẹ̀ bàbá rẹ̀ ò sí mọ́. Já sọ fún Ali tó jẹ́ ọkọ rẹ̀." Ó sáré Ali lọ pé kó lọ sọ fún un. Àwọn olùgbé nǹkan kan sí lọ́wọ́ Ali pàápàá. Òun kàn wípé Ali ti jáde, Ali lọ wá èso. Ibi tí Ali gbé ń lọ, owó ẹyọ kan, ẹyọ kan lórí rà.
Naam, ẹ má lọ jẹ́ pé bí ìtẹ́fẹ́ bí ìpín jẹ́ mo mọ̀ nípa ìfẹsẹ̀rinlẹ̀ hadith náà.
Ǹjẹ́ ó jẹ́
Ìmọ̀ nípa ìfẹsẹ̀rinlẹ̀ hadith náà.
ǹjẹ́ nǹkan tó fi.
Ìmọ̀. Ọ̀rọ̀ nípa Ali, ọ̀rọ̀ nípa Fatima radiyallahu ta'ala anha àti Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun ló ní bèèrè fẹ́ bèèrè nípa pé nípa bí wọ́n ṣe mú tàn náà wá. Tọ́yìbù nǹkan lè ṣàlùkà ní pé nǹkan kan tí mo fẹ́ wá nípa ẹ̀. Tó bá jẹ́ pé ẹ bá lè mọ̀nú tírà tí hadith náà wà, ìgbà náà ń wádìí nípa ẹ̀ fún yín tí ó bá fẹsẹ̀ rinlẹ̀ àbí tí ó bá fẹsẹ̀ rinlẹ̀. Àmọ́ bí mo ṣe wà yìí, ìmọ̀ kankan nípa ẹ̀. Wallahu ta'ala a'lam. Naam, ẹnìkan náà wà láàárín wa. Naam. Alaikum salam.
Ìbéèrè méjì ni.
Ẹ béèrè ẹyọ kan nù, ẹ béèrè ẹyọ kan tán, bá sí.
Àkọ́kọ́, obìnrin tó wà nínú oyún, ṣé ó ní nǹkan tí ó yẹ kó máa ṣe tàbí kó máa sọ títí ó fi bímọ?
Naam. Ó ní béèrè pé obìnrin tó wà nínú oyún, ǹjẹ́ ó ní nǹkan kan tó yẹ pé kó máa sọ títí tí ó fi bímọ? Ìmọ̀ kankan, ìmọ̀ zikiru kan tó jẹ́ pé zikiru tí obìnrin bá wà nínú oyún ni obìnrin máa ń ṣe. Àmọ́ gbogbo ìṣesí tó bá rí rẹ̀, náà ẹ fẹ́ rán wa létí kankan nípa pé kí ni?
Àwọn àsìkáàrù tí wàá fún wa ńkọ́, tí èèyàn bá ní nǹkan ṣẹlẹ̀ sí àwọn àsìkáàrù tẹ kà tó gbà lẹ́ẹ̀kan, tó bá ń ṣe ńkọ́, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin.
Irọ́. Ẹ kìí ṣe àzìkáàrù oyún, àzìkáàrù kí ni a pè? Zikiru kí ni a pè zikiru náà? Ẹ̀hẹn, ìdààmú bá wà fún yàn, nǹkan tó bá wà fún yàn.
Inú ìdààmú náà wọ́n ń dé lérí inú ìta tó wà ní.
Ǹgbọ́, ẹ tún béèrè náà, ǹgbọ́ kí ni béèrè yín, ẹ tún béèrè yín béèrè.
Ó ní obìnrin tó wà nínú oyún, ǹjẹ́ nǹkan wà tí ó yẹ kó máa ṣe títí tí ó fi bímọ?
Náà. Náà, ǹjẹ́ àzìkáàrù kan wà títí yóò fi bímọ? Ǹjẹ́ àzìkáàrù kan wà tó jẹ́ àzìkáàrù ẹni tó obìnrin tó bá wà lóyún? Gẹ́gẹ́ bí tí àzìkáàrù ṣe wà fún yàn tí yàn bá fẹ́ jáde, gẹ́gẹ́ bí tí àzìkáàrù ṣe wà fún yàn tí yàn bá fẹ́ wọlé, bẹ́ẹ̀ ni mo gbọ́ yé sí. Tọ́yì èmi wá máa zikiru kan tó já sí pé eléyìí tí yàn bá wà nínú oyún, nìyẹn máa ń ṣe, tí yàn ò bá sí nínú oyún, èèyàn í ṣe. Tọ́yì látara bẹ́ẹ̀ ní ti gbogbo nǹkan tó jẹ́ àzìkáàrù gbogbo ní kó múra kó máa ṣe. Àsìkáàrù sọ̀bá kó máa ṣe, àsìkáàrù màsá kó máa ṣe, ó bá fẹ́ jáde kó ṣe àsìkáàrù, ó bá fẹ́ wọlé kó ṣe àsìkáàrù, ó bá fẹ́ sùn kó ṣe zikiru, ó bá jí kó ṣe zikiru, ìgbà náà yóò fi rẹ̀ sínú ìdáàbòbò Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni zikiru ń pé la sahala, Allahumma la sahala illa ma ja'altahu sahala. Wọ́n pé àwọn àsìkáàrù bẹ́ẹ̀ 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 tí yẹn bá ń bẹ nínú nǹkan kan tí nǹkan náà bá le àbí nínú ìnira tọ́lọ́run máa fi ṣe nǹkan náà ní ìrọ̀rùn fẹ́yàn, yóò máa ṣe irúfẹ́ àwọn àsìkáàrù bẹ́ẹ̀. Ẹ̀ ń pé àsìkáàrù tí yẹn tó máa ṣe nísìn, àmà ní gbogbo àsìkáàrù lápapọ̀ ni. Kò dàbí ẹni tó fẹ́ jáde nísìn tá sọ fún pé sọ bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah. Gbogbo àsìkáàrù ló yẹ pé kí ó máa ṣe, ìnàkọ́sí jẹ́ ẹni tí ó máa bẹ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀. Ká tún fi kún àárín ni nínú àwọn ààyè tó wà fóbìnrin tí máa ń bẹ Ọlọ́run, tọ́lọ́run máa ń gbàdúrà obìnrin. Ìlérí ọmọ, sùtú pàtàkì jùlọ ìlérí ọmọ, òun ni pé nígbà tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ bímọ gbàrà tó wà nínú ẹ̀jẹ̀ ìbímọ náà, tó bá bẹ Ọlọ́run, ọ̀rọ̀ ẹ máa ń dàbí ọ̀rọ̀ ẹni tí àdánwò kan tí ó bẹ Ọlọ́run tọ́lọ́run ṣípayá ìdáná. Táwọn náà bá wà lérí táàbù, wọ́n jẹ́ ẹni tí yóò máa bẹ Ọlọ́run, kọ́lọ́run bá kí ó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan. Àsìkáàrù tó máa ṣe, gbogbo àsìkáàrù pátápátá lápapọ̀, òun ni nǹkan tí wọ́n máa ṣe. Wallahu ta'ala. Náà, ká gbà béèrè kan ṣoṣo tí a lè náà. Alaikum salam. Méjì lágbàgbà náà.
Ìbéèrè mi ni pé tí màá bá kírun, àwọn súrà kan tó bá ń ké, súrà yẹn máa ṣe rí wà, ká ní ìdánilójú kí ẹ máa bá wọn ké súrà tó wà. Àbí mo ní kàṣà wà rẹ̀ náà ni Àwọn àyà tó ní mọ̀, níbi tí èmi náà mo ń bá wọn sọ, wọ́n ní ìlànà tí pé èèyàn lè pè é.
Ìlànà Al-Qur'an ní pé Ọlọ́run ní wa idha quri'a Al-Qur'an fastami'u lahu. Nígbà tí wọ́n bá ń ka Al-Qur'an, ẹ dẹ́tí sí nǹkan tán kà nínú Al-Qur'an. Tí èèyàn bá tẹ̀ fẹ́ bá wọn kí kó mọ jẹ́ pé ẹ̀mí ni ó fi máa tẹ̀lé, ọkàn ni ó fi máa tẹ̀lé, ẹ̀mí ni ó fi máa tẹ̀lé. Tí a bá ti pé méjì mẹ́ta, tí a bá fẹ́ ka Al-Qur'an, a pé méjì mẹ́ta, ẹnìkan kà, àwa kan á mọ̀ gbọ́ kí nìkan tí ń kà, èyí ni nǹkan tí ń dáa jùlọ. Tí ẹ bá wà lẹ́yìn ìrun, nínú ìrun tí ìmáàmù gbé súrà kan, al-istima'u awla, ká dẹ́tí sí kí nìkan tí ìmáàmù ń kà. Níbi ìdẹ́tí sí náà, à ń bá kà náà ni, àmọ́ kíkà náà kì í ṣe kíkà pé òun kà lẹ́nu, àwa náà sì ń tẹ̀lé nǹkan, a sì ń bá kà pẹ̀lú nǹkan bí bá ṣe pé à ń fi ẹ̀mí fi tẹ̀lé nǹkan tí ń kà. Bóyá nǹkan tí wọ́n fẹ́ sọ nìyẹn, àwọn ni wọ́n á mọ nǹkan tí wọ́n sọ. Wallahu ta'ala a'lam. Naam.
Lẹ́yìn kútúbà yín kan.
Ṣé àwọn jàmáà ń gbọ́ kútúbà náà ni?
Ní sọ̀rọ̀ donc ní kútúbà náà pa ẹ sọ pé kí èèyàn lọ mú àyè káyè kan nínú Kùránì kí èèyàn kà, kí èèyàn bá kà, èèyàn wá
Naam. Yóò rí mọ̀nà. Naam.
nígbà tí a
A ti sọ abájọ ẹ̀mí yìí nísìnyí.
nígbà tá a tún bá wà sí lọ nísìnyí, ẹni pé kí a mọ̀ bá Al-Qur'an, ká mọ̀ bá Al-Qur'an náà jù.
Al-Qur'ani nàjú.
Níbẹ̀ nísìnyí, kí ni mo rí pé ó pín sí méjì lójú tèmi. Ẹni tí ń ka Al-Qur'an, ń bá Al-Qur'an náà jù. Àwa tí a sì mọ̀ túmọ̀ Al-Qur'an nísìnyí, tó jẹ́ pé a lè fi gbọ́ àgbọ́yé pé níbẹ̀ nísìnyí, wà àgbọ́yé lẹ̀ ń sọ báyìí nísìnyí, kí èèyàn gbọ́ àgbọ́yé. Báwo la ṣe àlè rí pé bá.
Irọ́, a ti sọ nínú wáàsí nísìnyí. Ìyá gbàgbọ́ ìbéèrè oníbèrè. Ìbéèrè wọn ni pé a sọ pé kí èèyàn mú wá, pé tí èèyàn bá fẹ́ mọ̀nà lóòótọ́, ha gbogbo nǹkan tó wà lọ́pọlọ ẹ̀ ní nǹkan tí ó dá hákò. Kó súnmọ́ Ọlọ́run, kó bẹ Ọlọ́run. Lẹ́yìn náà wá mú bí kíbi tó bá wù ẹ́ nínú Al-Qur'ani kó ka. Áyà kan, áyà méjì, èyí ó lè jẹ́ nínú áyà kó ka. Ọlọ́run fi áyà ní fi ṣe àmọ̀nà ẹ̀ nínú kan. Òun náà nìkan tá a sọ jòkó mí ilẹ̀ kan pé ká jẹ́ ẹni tó máa bá Al-Qur'ani nàjú. Oníbèrè wa ń sọ nísìnyí pé àwọn ò gbọ́ ìtumọ̀ Al-Qur'ani táwọn fi gbọ́ àgbọ́yé nǹkan tí Al-Qur'ani sọ. Òun la sọ pé èdèkéde tá a bá gbọ́, bá ṣe fi kún mí báyìí nísìnyí, bẹ́ẹ̀ náà la fi kún nínú kútúbà náà dára pé ìbá Al-Qur'ani nàjú, máa yà fánà èdèkéde tá a bá gbọ́ bí Yorùbá ni. Ka Qur'ani náà gbédè Yorùbá, áyà tó fẹ́ ka náà, káyà náà, ká ńlá wá kó tó káyà náà, kó ká tó mẹ́ ní Yorùbá, Faransé ni, Anglais ni, ká. Pẹ̀lú àṣẹ tọ́lọ́ ìmọ̀nà, mùjíza tó wà fún Al-Qur'ani Ọlọ́run yóò fún ẹ, yóò ṣe àmọ̀nà wa. Nǹkan tá à ń sọ ni. Ǹjọ́ ọ̀rọ̀ náà yé ní tàbí ọ̀rọ̀ náà tí?
Kò yé pàṣẹ ibi kan lẹ développer kíní wá títí nísìnyí tí a fi lè fi rí àgbọ́yé lérí ọ̀rọ̀ kíní kí èèyàn jẹ́ mọ̀nàfíkì àti ní ìyà tí ń dúró dè wà lálùkìyámọ̀. Nígbà tó ń kó àwọn èèyàn kan tó jẹ́ kó fi ànábì ṣe yẹ̀yẹ́ tí àyà sọ̀kalẹ̀.
Náà.
Báwo la lè nísìnyí àwa mọ̀ kíní usulu bí tí ó ti gbà tó fi jáde wá sí débẹ̀. Báwo la lè fún wọn? Ọlọ́kẹ́ tí a bá ń ka lẹ́tù Al-Qur'an, èèyàn wà ọmọ sí láti mọ̀ pé èèyàn fi ń ṣe ìbádà. Mẹ̀ wá bá nájú mọ́ sí kí èèyàn náà. Kò dá pé èèyàn lè àrí pé nǹkan tí mo fẹ́ sọ pa bẹ̀ náà.
Irọ́, àti àbẹ́fẹ́ sọ̀rọ̀ lé nǹkan kan. Àti nǹkan tẹ́ ń sọ kò tí jáde kó nínú nǹkan táwa náà ń sọ. Ihun tẹ́yin ń sọ kò tí jáde kó nínú nǹkan táwa náà kó nínú nǹkan táwa náà ń sọ. Bí èèyàn bá sọ pé òun ka Al-Qur'an, yóò gba ládá lérí Al-Qur'an tí ń kà. Nígbà tí bá ń ka Al-Qur'an lásán. Àmọ́ tó gbìyànjú kó mọ̀ túmọ̀ nǹkan tó ń kà. Gbìyànjú kó tẹ̀ ká túmọ̀ ẹ̀ náà bí Faransé náà lọ gbọ́ tó tẹ̀ fẹ́ ka sábàbù nùzúlù nínú ẹ̀ tó sì mọ tafsiri títí kan nínú ẹ̀ tó fẹ́ ka Al-Qur'an. Ká ní Faransé náà pé áyà báyìí kí nǹkan táyà náà sọ. Òmú ẹ, ó tẹ̀ ní ìdí kan nípa kí nǹkan tó fẹ́ sọ̀kalẹ̀ nínú áyà náà. Fi á kún nǹkan tí òun kà tẹ́lẹ̀ nínú tìláwà ṣàkárà. Nígbà tí méjèèjì bá wá ran ara wọn lọ́wọ́, núrù kan yóò wà fún ẹ tí ò ní sí fẹ́ lómi. Ìmọ́lẹ̀ yẹn tó fẹ́ wà fẹ́yàn nísìnyí, ìmọ́lẹ̀ ni Ọlọ́run fẹ́ fi ṣamọ̀nà yẹn. Ihun tẹ́ ń sọ pé ẹ fẹ́ gbọ́ nísìnyí, ẹ wá rí pé ẹni tí, àbí ohun tẹ́ ń sọ pé ẹ fẹ́ mọ̀ ní náà káṣíwájú kan tó lè ka, ẹ wá rí ẹni tó mọ̀, tó sì mọ̀ ka Al-Qur'ani náà, tí ó fẹ́ ìmọ̀nà tó wà fún ẹni tí ò mọ̀ kò ní sí fún òun. Èèyàn wà nísìnyí tó mọ̀ Al-Qur'ani, tó mọ̀ ẹ̀ dáadáa. Tó já sí pé tí bá ń ka lọ́wọ́ bá ó yé, ó mọ̀ tafsiri ẹ̀, ó mọ̀ kí, àmọ́ ẹ̀ ní rí àmì pé ó mọ̀ náà, ẹ̀ ní rí àmì ẹ̀ lára ẹ̀. Nítorí pé kí ni? Nurul basira, ojú inú tí ó fi Kí ni ohun tó yẹ kó ṣe náà, ojú inú náà Ọlọ́run ti fọ́. Nítorí pé kí ni kò hùwà ń pé kójú inú náà kó ṣiṣẹ́, kò rìnrìn ẹ̀, kò sọ̀rọ̀ ẹ̀, kò ṣe ṣí ẹ̀. Ìmọ̀ náà tó wá wà fún ìmọ̀ tẹ́yìn wá rí pé òun ló fẹ́ ṣamọ̀nà ẹ̀mẹ́ nísìn, ìmọ̀ náà gẹ́gẹ́ wá nìkan tí ó mọ̀ sọ́nù. Ohun ìmọ̀ náà wà, Al-Qur'an náà tó fẹ́ ká ńgbà tó já sí pé ìhun tó fẹ́ jẹ́ núhù náà kò sí fún òun wá nìkan tí ó mọ̀ sọ́nù. Ìzà núhù yẹn hìdáyà ni, ọwọ́ Ọlọ́run ló wà. Tọ́lọ́run ó fún yàn pẹ̀lú àwọn nǹkan kan tó lọ ẹ̀ náà gan alára tóun náà fi ń bẹ Ọlọ́run lérò ọ̀rọ̀ rẹ̀. Tọ́lọ́run bá fún yàn lẹ́yìn ní kọ́dà gbà míì ó tẹ̀lé Mẹ́kà tó mọ̀ tá à ń sọ ìtìláwà nìkan ni ó ṣe ní Ọlọ́run sì ní kí Al-Qur'ani lápá lẹ́rẹ̀ mí ẹ̀. Àpòjú ẹbẹ́ wà fún wa ní àwọn nàwáfílì tàwọn kí bí ìhun tàràwí tàhájùd. Èèyàn ń ka pàtẹ́ alẹ́dá kí nínú síbi tó ń dúró sí. Èèyàn ń ka Al-Qur'ani àbí ìmáàmù ń ka Al-Qur'ani níwájú lẹ́ni tí ò gbọ́ túnmọ̀ Al-Qur'ani lẹ́yìn, tí Al-Qur'ani náà sì ń pa lẹ́kún lẹ́yìn. Àti ìgbọ́ ìmáàmù tó sì mọ̀ túnmọ̀ Al-Qur'ani, Al-Qur'ani yìí tó wà wájú kọ́dà.